Ìwúlò ẹ̀ sẹ́yìn. Lára àwọn irinṣẹ́ tó yẹ ká ní ní tá a bá fẹ́ máa ṣe forex trading, a fẹ́ trade crypto ní, commodity ní tàbí index, a ní láti ní àǹfààní sí TradingView. TradingView ni a fi máa ṣe àtúpalẹ̀ ní inú ọjà. Yálà a fẹ́ ṣe forex ní, crypto ní, commodity ní, index ní, any market a bá fẹ́ trade, a nílò TradingView. So fún àwọn tó jẹ́ pé a àti mọ̀ bí a ṣe máa set TradingView ní kíláàsì wà fún, tàbí àwọn tó jẹ́ pé a ti ń retí ní àti ọjọ́ pípẹ́ kí báwo ni àwa náà ṣe máa ní àǹfààní sí TradingView. Nínú TradingView tutorial ní èní, mo máa mẹ́nu bà àwọn nǹkan 12, 12 things tí a máa tẹ̀lé, tàbí àwọn ibi tí a máa dé, ibi 12 ni. Àwọn kan tí a fẹ́ sọ tó dá lórí ibi 12 ní orí TradingView yìí, ó máa ràn wá lọ́wọ́ láti lè mọ bí a ṣe ṣe ìwúlò TradingView dáadáa, láti lè máa lò ó fún trade, fún àdó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Now, à á sọ nípa TradingView, irinṣẹ́ tí ó jẹ́, à á sọ bí a ṣe máa install ẹ̀ tàbí bí a ṣe máa create account wa, à á sọ bí a ṣe máa customize ẹ̀, à á sọ bí a ṣe máa customize àwọn gadgets tí ó wà ń bẹ̀, à á sọ nípa àwọn irinṣẹ́ tó wà ní apá ọ̀tún, òsì, òkè àti ìsàlẹ̀. À á tún sọ bí a ṣe máa set àwọn chart wa, bí a ṣe máa change àwọn àwọ̀ tí ó wà ní orí candlestick wa, àti bí a ṣe máa ṣí demo account, bí a ṣe máa fi trade, bí a ṣe máa backtest ní orí TradingView. Mo máa fi gbogbo ẹ̀ wọ̀n wá. Bẹ́ẹ̀ ni, so nínú kíláàsì ní èní, a lè máa ní àǹfààní fún ìfìdáhùn sí ìbéèrè torí àwọn ibi tá a fẹ́ dé wọ́n pọ̀. Mo dẹ̀ fẹ́ ká cover ẹ̀ lẹ́yìn àárín one hour, wákàtí kan. So tá a bá ní ìbéèrè, a lè máa fìdáhùn sí ní kíláàsì wa tí ó ń bọ̀. Ṣùgbọ́n tá a bá fọkànbalẹ̀ ń bá mi lọ, tí a bá tó parí kíláàsì, màá fún yín ní fídíò kíláàsì tó dá lórí TradingView. Tẹ́ bá fọkànbalẹ̀ lọ wo fídíò yẹn dáadáa, mo nígbàgbọ́ pé àwọn ìbéèrè tẹ́ ẹ fẹ́ máa ní nínú kíláàsì, àwọn fídíò yẹn á fi ìdáhùn sí. Ṣùgbọ́n tẹ́ bá wá wò náà, tẹ́ ẹ tí ì rí ìdáhùn sí ìbéèrè yín, ẹ lè kàn sí mi tẹ́ bá jẹ́ VIP student. Bẹ́ẹ̀ ni, ẹ mọ bí ẹ ṣe lè kàn sí mi, ẹ ti ní contact mi dání. Bẹ́ẹ̀ ni, so now ẹ jẹ́ ká tẹ̀síwájú. Now, the first thing tá a máa kọ́ ṣe ni pé à lọ wá account tá a fẹ́ fi ṣe.
Olùkọ́, ṣé ti ń record?
Mo ti ń record. So à lọ wá account tí a fẹ́ fi create TradingView account wa. Now, Google Gmail ni mò ń lò. So mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la ní Gmail account. So tá a bá ní Gmail account, ẹ jọ̀ọ́, jẹ́ ká lọ open Gmail account. Kò ń ṣe Gmail account nìkan ni a lè lò, ṣùgbọ́n Gmail account ó rọrùn, ó easy, ọ̀fẹ́ ni, ẹ ní láti sanwó. So ẹ lọ ṣí Gmail account yín. So tẹ bá ti ṣí Gmail account yín, nǹkan tẹ máa ṣe ni pé ẹ search TradingView. TradingView, ẹ máa search ẹ, tàbí kẹ́ lo link tí màá fi sí abẹ́ fídíò yìí tá a bá ti ṣe tán. Now, ẹ wá tẹ TradingView, ìyẹn first information tẹ bá ti rí ní orí page yín, ẹ tẹ, tàbí kẹ́ wo link TradingView tí mo fi sí abẹ́ fídíò yìí. Now, tẹ bá ti wà ní orí page TradingView yẹn, tradingview.com, ẹ máa rí àwọn àwòrán lóríṣiríṣi. Ẹ má ṣe jẹ́ kí àwọn àwòrán yìí kí wọ́n bà yín lẹ́rù. Ìkan tí a fẹ́ ṣe ni pé a fẹ́ ṣí àkáǹtì wa. Tẹ bá rí kan tí ó wà níbí báyìí ní apá ọ̀tún mi, máa rí pé ó sọ pé ká sign in into TradingView with gmail.com. Now, mo lò ní ara àwọn àkáǹtì student wa kan láti fi ṣe tutorial yìí. Now tẹ́yìn náà bá ti login sínú TradingView account ní Google account yín, ó máa béèrè ní ọwọ́ yín pé kẹ́ lo Gmail account yín kẹ́ fi sign in wọlé. Tí ò bá wù yín, ẹ lè lo, I think ẹ lè lo, ẹ ká wù náà, tàbí ẹ lè lo Facebook. Ẹ ká lọ, ẹ gbé cursor yín wá síbi ibi tí ó ní àwòrán èèyàn bí, ẹ tẹ, ẹ wá tẹ sign in, ìyẹn ní apá ọ̀tún ní òkè. Tẹ bá yìí tẹ sign in, ẹ máa rí option tó sọ fún yín pé kẹ́ lo Gmail. Á tó sọ fún yín pé show more options. Níbi bí ẹ lè lo Facebook, ẹ lè lo Twitter, ẹ lè lo Yahoo, ẹ lè lo Apple tẹ bá ń lo Apple device, ẹ lè lo LinkedIn, ẹ lè lo email, ìyẹn any other email tí ẹ bá ń lò tí ò bá ń ṣe Yahoo mail tàbí Gmail. But èmi fẹ́ràn láti máa lo Google account, so màá kàn tẹ continue with Google. Tí máa tẹ continue with Google, ó máa béèrè wípé Gmail account wo ni mo fẹ́ lò. Tẹ bá sign in sí orí laptop yín, tí ó bá ju Gmail account kan lẹ̀ ń lò, tẹ bá níbi Gmail account bíi méjì, mẹ́ta, mẹ́rin sí márùn tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, á béèrè ní ọwọ́ yín pé Gmail account wo lẹ fẹ́ lò láti lè fi sign up sí TradingView. Ẹ wá tẹ̀lé tí ó bá wù yín, a máa tẹ̀lé tí ó wà níbí. Tí a bá ti tẹ̀lé léyìí, láàrin ìṣẹ́jú kan, ó pẹ́ jù nìyẹn, à lè sign in sí orí àkáǹtì wa. So Kò jù bẹ́ẹ̀ lọ. Náà tẹ́ bá ti ṣe step yẹn tán, then ló bá tán, ẹ sign in. So eléyìí máa ràn yín lọ́wọ́ láti lè tè create account yín pápápá láì ṣe wàhálà lọ títí. Now tẹ́ bá ti wá sign in, ẹ wá sọ wípé continue, ẹ accept wo terms and conditions tí Google account yín tí wọ́n béèrè wípé ṣé ẹ̀yin lẹ́ ń fún TradingView ní orí ọ̀fẹ́ láti lè link mọ́ Google account yín. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni, continue. Tẹ́ bá tẹ continue bẹ́ẹ̀ yẹn, then ló bá tán, ẹ ti create account yín nìyẹn. Náà tẹ́ bá wọlé tó wà níbẹ̀, sọ fún wa pé account not found, want to create one. Ìyẹn túmọ̀ sí pé a ti create account wa. So sign in la lọ ṣe, create la máa click lórí. Àyè ká lọ sí get started. Get started ni a máa fi bẹ̀rẹ̀. Now Gmail tí a lò yìí, wọn ti fi open account kankan, so a ti lè sign in. Get started ni a máa lò tí a bá fẹ́ wọlé fún ìgbà àkọ́kọ́ tí a fẹ́ register account wa. Tó bá jẹ́ pé a ti fi Gmail yìí tá a ti fi ṣí account wa tẹ́lẹ̀, sign in la máa lò. Tá a bá tẹ sign in, a wá béèrè wípé Gmail wo la fẹ́ fi login wọlé. Ó gbúdọ̀ jẹ́ Gmail tá a ti fi register. Tí a bá ti fi register, a ní lè sign in. Gẹ́gẹ́ bí kan tí ẹ rí ní ojú àwòrán mi, ó sọ fún wa pé no account found. Ìyẹn túmọ̀ sí pé a ní láti kọ́kọ́ lọ register tàbí ká lo Gmail tá a ti fi register. So láti wá ṣe registration wa, àwa click ní orí get started. Get started ni a máa click lé lórí. Tá a bá ti click lórí get started díẹ̀, máa rí pé ó máa sọ fún wa pé sign up, no credit card needed. Ó sọ fún wa pé a ní láti sanwó tó di pé a lè register account wa rí. Ó ní a ní láti sanwó, ṣùgbọ́n tí ó bá wù wá láti lè sanwó wọlé tàbí tó bá wù wá láti lè subscribe rather, tí ó bá wù wá láti subscribe fún paid version TradingView, àwọn option wà ní ìsàlẹ̀ ń bí, oníríṣiríṣi option ní ẹ lè wá ilé tí ó bá wù yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n fún àdó jẹ́ pé ayẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, tá ayẹ̀ṣẹ̀ ń fẹ́ máa lo irinṣẹ́ ẹ̀ ní àti gẹ́gẹ́ bí alákọ̀ọ́bẹ̀rẹ̀, a lè mú essential and ká mú bóyá oṣù kan, ká wo bí ó ṣe máa rí láàrin oṣù kan. Tá bá ti wá rí pé a nífẹ̀ẹ́ sí, a lè wá mú annual ká sanwó. That will be, tá bá multiply 12, ó ń gbé bí pounds kìíní ló ń gbé jáde níbí. So ẹ lè change ẹ̀ sí, what is it called, sí dollar. So ẹ ká change sí from this, ẹ ká lọ sí ká wo reason tó fi dollar ló yẹ kó gbé jáde níbí, but mi ò mọ bóyá IP address tó wà níbí ni. Jẹ́ kí n wo bí a ṣe máa change kíní ná. Ẹ ṣe sùúrù, cause dollar ló yẹ kó gbé jáde níbí. So pounds ló ń gbé jáde níbí ṣá, but ó ní bá ṣe lè ṣe tó yẹ pé ó máa fún wa ní in dollar. So tá a bá tẹ̀ ẹ́ eléyìí, tá a bá tẹ̀, a lè, but for start, ẹ ká lo free version náà. Ẹ ká lọ lé as sign up. Sign up, tá a bá wọlé fún sign up, a lo email tí a fẹ́ lò, a tẹ show more options, a lè lo Facebook, Twitter or Yahoo Mail wa, anything tá a bá fẹ́ lò, a lò. So Gmail la fẹ́ lò, a tẹ Gmail tá a fẹ́ lò. Now a máa sọ pé ká create account wa, a máa create account wa. Tá a bá ti create account wa tán, then ṣẹ̀rí báyìí, ó máa béèrè username ní ọwọ́ wa. So ẹ lè fúnra yín ní username tí ó bá wù yín, username tí ó bá wù yín, ẹ lè fúnra yín. Fún àpẹẹrẹ, a sọ pé ok o, username tó wà níbí la fẹ́ máa lò. A lè sọ pé a receive. Tẹ́ bá fẹ́ máa gba email ní àti ọ̀dọ̀ TradingView, ẹ lè sọ pé yes. Bẹ́ẹ̀ ni, tí ó bá wù yín, ẹ lè yọ kúrò, but terms and conditions yín láti accept ẹ accept terms and conditions yẹn ṣe kókó. But láti máa gba email marketing, ẹ lè sọ wípé rárá tẹ́ bá nífẹ̀ẹ́ sí láti máa gba email. Ṣùgbọ́n á dáa kẹ́ máa gbà, torí nígbà míì ó máa ní àwọn offers, bóyá bí discount offer tó jẹ́ pé ẹ lè jẹ àǹfààní ẹ̀ tẹ́ bá fẹ́ sanwó fún subscription, tó jẹ́ pé ó máa reduce oye tí ẹ máa san. Tó bá wù yẹn, ẹ lè click ẹ̀. Ara àwọn àǹfààní tí ẹ máa jẹ nìyẹn tẹ́ bá click receive marketing email. So ẹ wá click ní orí next. Then tẹ́ bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, ẹ ti ṣí àkáǹtì yín. Ó simple, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti ṣí àkáǹtì yín tán nìyẹn. Ẹ ti ṣí àkáǹtì yín ní orí TradingView. Ṣe rí? Now tí ó bá wù yín, ẹ lè wá subscribe sí àwọn option tó wà níbí. Dọ́là ló yẹ kó bí jáde níbí, bọ̀ jẹ́ kí n wò bóyá mi ò lo IP bí. Mi ò lo IP, so mi ò wá mọ. Ẹ ká sáré change IP tó wà níbí ká wò, because dọ́là ló yẹ kó gbé jáde. Ẹ sáré wo IP tó wà níbí, kí n change sí dọ́là náà, ká wò kan tí ó máa fún wa. Jẹ́ kí n, well, eléyìí ò ṣiṣẹ́. So ibikíbi tẹ́ bá wà, ó máa lo IP address yín. So bí ó ṣe wà nìyẹn. Now the next thing ni pé a scroll lọ sí ìsàlẹ̀, a rí àwọn oríṣiríṣi options, àwọn nǹkan tó yẹ pé a máa jàǹfààní ẹ̀ lóríṣiríṣi. So bí ó ṣe wà yẹn. Now tá a bá fẹ́ lọ sórí chart wa, a click ní orí market, a click ní orí market. Tá a bá ti click ní orí market, a máa rí àwọn option lóríṣiríṣi. Ṣe rí market apá òkè ni ó wà. A click ní orí market. Tẹ́ bá click ní orí market bí ẹ ṣe wà báyìí, Ẹ máa rí i pé ó máa fún wa ní àwọn àwòrán lóríṣiríṣi tó jẹ́ pé a ti lè lò. Ṣẹ̀rí, ó máa sọ fún yín pé S&P 500 ní, Nasdaq ní, Dow Industrial Average ní, Dow Jones Industrial Average lóríṣiríṣi, US 2000 small cap lóríṣiríṣi, àwọn different market lóríṣiríṣi. So níta máa click ni pé a gbé cursor wa wá sí apá ìsàlẹ̀ níbi bí apá ọ̀tún wa nísàlẹ̀ níbí. A máa rí bí rectangular, bí square box icon kan níbí, bí square níbí, tó máa sọ fún wa pé "Launch full chart". Ẹ gbé cursor yín wá síbí, ó máa sọ fún yín pé kẹ́ launch full chart. Tẹ́ bá ti click ní orí ẹ̀, then ó máa gbé yín wá sí chart window. Ẹ máa rí báyìí pé ẹ ti wà ní orí chart window. Ó máa sọ fún yín pé "This website uses cookies, our policy." Ẹ lè don't allow, ẹ lè click lórí don't allow, ẹ lè click lórí accept all, léyìí tó bá wù yín. Now, ẹ wá rí interface TradingView yẹn bí ó ṣe wà báyìí. Now, bí ó ṣe wà yìí, ẹ tí lè lò rárá, ẹ lè lò bí ó ṣe wà yìí because ó wà confusing gan. Àwọn nǹkan tá a ní láti kọ́kọ́ ṣe ni pé tá ti create account wa tán ni pé ká wá customize. A ní láti customize the theme tó wà níbí. Now, àwọn tá a bá nífẹ̀ẹ́ sí white colour, a lè fi white colour yìí sílẹ̀, but the first thing ni pé a trade pẹ̀lú indicator. Ẹ máa rí àwọn volume indicator ní ìsàlẹ̀ níbí, a nílò ẹ̀. Kó tá kàn máa ṣe ni pé a lè gbé cursor wa lọ sí apá òkè ní apá òsì ní apá ọ̀tún bí. A máa rí volume indicator níbí. Tẹ bá gbé cursor yín lọ sí apá òkè, cursor yín ẹ gbé lọ sí apá òkè ní apá òkè ní apá òsì ní apá òkè, máa rí volume, VOL. Tẹ bá gbé cursor yín sí orí VOL tó wà ní apá òsì ní òkè ń bí, ẹ máa rí VOL, ẹ máa rí icon ojú, the next one icon settings, the next one icon waste bin. So waste bin yẹn lẹ máa click, tẹ máa tẹ̀sán sọ fún yín pé kẹ́ ẹ remove volume indicator yìí. Tẹ bá tẹ̀, ó máa gbé kúrò. And then another option ni pé ẹ lè right, ẹ lè gbé cursor yín wá sí orí indicator yẹn, kẹ́ right click lórí cursor yín láti yọ indicator yẹn kúrò. Ẹ lè click lórí remove ìyẹn. Tẹ bá gbé cursor yín wá bí eléyìí, ẹ right click lórí cursor yín, ẹ tẹ remove, tàbí kẹ́ gbé cursor yín lọ sí apá òkè, kẹ́ tẹ volume tó wà níbí, kẹ́ wá tẹ remove, ìyẹn waste bin icon. Tẹ bá ti ṣe bẹ́ẹ̀, máa rí pé indicator yẹn máa kúrò ní ojú screen yín. Ṣẹ̀rí bẹ́ẹ̀? Now, ṣe wá rí ní apá òsì wa ń bí, òsì wa ń bí àti ọ̀tún àti òkè àti ìsàlẹ̀, a ní àwọn oríṣiríṣi irinṣẹ́ tó jẹ́ pé a máa lò. But ní alákọ̀ọ́kọ́, a kọ́kọ́ fẹ́ customize chart wa ń bí ní. Now, ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí white colour tí ẹ rí níbí yìí, ẹ lè gbé colour yẹn sí black tàbí any colour tó bá wù yín. Fún àpẹẹrẹ, máa rí pé background ẹ̀ white ní. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí white tó wà níbí, ẹ kàn máa right click ní orí cursor yín, ẹ wá lọ sí under settings. Tẹ́ bá lọ sí under settings yín, then ẹ máa rí symbol, status, scale lines àti canvas àti trading àti alert àti event. Now, tẹ́ ẹ bá like white colour tẹ́ ẹ rí yìí, under canvas ni ẹ máa lọ. Ẹ bá yìí tẹ canvas, ẹ wá rí background. Ní abẹ́ background, ẹ máa rí solid, ẹ máa rí colour tó wà mẹ́ by default. Colour tó wà mẹ́ by default is white. Òun lẹ ṣe ń rí white ní orí chart yín. Náà, tẹ́ bá nífẹ̀ẹ́ sí white, ẹ tẹ white box yìí. Ẹ lè bá gbé sí black. Tá bá tẹ black bẹ́ẹ̀, máa rí pé ó ti change sí black. Tó bá yẹ pé grey lẹ fẹ́, ẹ tẹ grey. Tó bá yẹ pé red background ni, ẹ tẹ. Ẹ ṣáà make sure pé ẹ tẹ colour tó jẹ́ pé ó máa wà easier fún yín láti rí kan tí market ń sọ. So èmi kàn lè rọra gbé tèmi sí grey kékeré kó má white jù, tàbí tẹ́ bá nífẹ̀ẹ́ sí black, ẹ lè gbé sí black. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Náà ẹ ká gbé sí black, ká kàn fi ṣe practical iná. Tẹ́ bá ti ṣe sí black bẹ́ẹ̀, máa rí pé then àwọn price scale tó wà ní apá ọ̀tún yín bí, ẹ lè rí mọ́. Ẹ ká padà, ká right click ní orí chart wa, ká lọ sọ́dà settings, ká gbé padà sí white. Tá bá gbé wá sí white, ẹ máa rí pé a ní àwọn price scale ní apá ọ̀tún wa bí. But tá bá gbé lọ sí black, a lè rí àwọn colour yẹn mọ́. Kí la máa ṣe? A máa ní láti change colour àwọn price scale wa àti time frame àti time interval wa. A ní láti change sí kíni? Ká change sí colour tó jẹ́ pé ó máa farahàn ní orí black, because tá bá gbé sí white ń bí, ẹ máa rí pé colour tí wọ́n fi kọ àwọn price scale àtàwọn time interval wa black ní. So black ní orí black, ẹ mọ̀ wípé wọ́n bára mu, so a ní rí price scale wa mọ́. So tá bá ń lo black, then a máa ní láti lọ change àwọn price scale wa, colour tí wọ́n fi kọ́. Tá máa kọ ni pé à á lọ sí under scales, scales and lines la máa lọ. Tá bá lọ sí under, ẹ ká lọ sí under canvas. Ok, canvas níbí, ẹ ká wo under, ok, under canvas náà la ṣe máa wà. Àwa sí under text, ẹ máa wo text níbí. Text yẹn ni pé àwọn kan tí wọ́n kọ sí orí chart wa. Now, under text ibẹ̀, ẹ máa rí pé colour ẹ̀ jẹ́ black. Àwa tẹ black tó wà níbí, àwa gbé wá sí kan bí white tó yẹ pé ó lè farahàn ní orí black. Tá bá yẹ tẹ̀, máa rí pé ó ti jáde ńbẹ̀. Now, ẹ máa rí pé kò àwọn ìlà tí wọ́n fi demarcate chart àti price scale yẹn kò tí jáde ní tìsàlẹ̀ náà, tìsàlẹ̀ náà ti jáde náà, ìlà tó fi demarcate ẹ̀. Now, àwa wá sí under lines. Lines yẹn ni àwa ṣe sí white. Tá bá ṣe sí white, àwa increase opacity ẹ̀ kó lè show.
Ṣẹ̀rí báyìí pé ó ti show. Now a ti change, a ti customize the chart báyìí kó wà ní black. Now tó bá yẹ pé white ni ẹ fẹ́, ẹ lè undo àwọn nǹkan tẹ́ ti ṣe. Fún àpẹẹrẹ, bá fẹ́ undo, bóyá ẹ ṣe mistake, ẹ fẹ́ yí padà, ẹ fẹ́ parẹ́, ẹ gbé cursor yẹn lọ sí apá òkè níbi bíi, ẹ tẹ arrow tó wà níbí, undo, undo, undo. Ó máa undo àwọn nǹkan tẹ́ bá ṣe. But for now, kìíní yóò mi ò bí ó undo níbí. Ok, ká tẹ̀síwájú. So now a ti change colour chart sí black. So bí ó ṣe wà nìyẹn. Any colour tẹ́ bá fẹ́ change ẹ̀ sí, ẹ ṣá lọ sábẹ́ settings, ẹ lọ sábẹ́ canvas, ẹ lọ sábẹ́ background, then ẹ change colour tó wà níbí sí anything tí ó bá wù yín. Tó bá yẹ pé white ni, á wà ní white. Ẹ bá change ẹ̀ sí white, ẹ rí pé àwọn price yẹn wọ́n show mọ́ because white ní orí white ni. Láti lè jẹ́ kó show, ẹ lọ sọ́dà text níbí, ẹ gbé sí black, then line yẹn tó fi demarcate ẹ wá síbí, ẹ gbé sí black náà, gbogbo àlè show. So tó bá ti tẹ́ yín lọ́rùn colour tó bá fẹ́ lò, ẹ tẹ OK. Bí ó ṣe wà nìyẹn. Now ṣé wá rí ní apá àwọn ọ̀tún àti òsì yín, ó ní àwọn nǹkan tá a máa ṣe ń bẹ̀ náà. Ká kọ́kọ́ wo apá ọ̀tún bí. Ṣé rí apá ọ̀tún bí, a lè drag àwọn information tó wà níbí kó tóbi dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa fi cursor wá síbí, a lè drag ẹ̀ bí lè àgbé cursor wa lórí ẹ̀, a máa drag ẹ̀. So ṣẹ́rí, tá a bá drag ẹ̀ bí lè, ó máa tóbi. Tá a bá sún sápá òsì, ṣẹ́rí bá ṣe jẹ́ kó kéré. Now a máa rí àwọn information kan bí tó jẹ́ pé a nílò. Fún àpẹẹrẹ, àwọn information tó wà níbí tó sọ fún wa pé S&P 500 index, a nílò ẹ̀. Tá a kàn máa ṣe ni pé a kàn máa drag gbogbo wá ìsàlẹ̀ bí lè máa pòórá. Tá a bá tún fẹ́ wò náà, a lè drag ẹ̀ wá sókè. Tá a bá fẹ́ gbé kúrò, a lè drag ẹ̀ wá ìsàlẹ̀. Ó tán nìyẹn. Now trading view yẹn ni. Now ẹ máa rí pé àwọn information tó wà níbí, a rí orúkọ wọn, nọ́mbà la kàn ń rí. Náà kò ń ṣe gbogbo nọ́mbà yìí náà nílò. Kó tá a kàn máa ṣe ni pé a gbé cursor wa wá sí apá òkè, à tẹ bí dot mẹ́ta tó wà níbí tó sọ wípé settings yẹn ní apá òkè, ní apá ọ̀tún wa. Tá bá tẹ dot yẹn, a máa rí àwọn customized columns tó sọ fún wa pé last, change, percent. Àwọn kan tá nílò níbí nìkan ni change percent. Change percent nìkan la nílò. So a fi box yẹn sílẹ̀, a yọ change kúrò ńbẹ̀, a yọ last kúrò ńbẹ̀. Now ó ti tán nìyẹn. Àwa ó ti tán. Then àwa gbé cursor wa sórí chart wa, à tẹ chart yẹn mọ́lẹ̀. Then ṣe rí báyìí pé a ti rí àwọn information tó wà níbi tó sọ fún wa pé àwọn percentage bí àwọn ọjà yẹn bí wọ́n ṣe ń lọ sí òkè, bí wọ́n ṣe ń lọ sísàlẹ̀. Ìkan tá a nílò ní. Now ẹ máa rí pé eléyìí tó wà lápá òkè níbi indices ní, eléyìí tó tẹ̀lé stocks, eléyìí tó tẹ̀lé futures, eléyìí tó tẹ̀lé forex, eléyìí tó tẹ̀lé crypto. Now àwọn currency pairs tá lè trade ní. Now ẹni tó bá yẹ pé àwọn currency pair tẹ fẹ́ trade tàbí àwọn ọjà tẹ fẹ́ trade kò sí nínú bíbí, tẹ́ lè ṣe ni pé ẹ lè add mọ́ àwọn list tó wà níbí, ṣùgbọ́n ó ní oye currency pair tàbí ọjà tẹ́ lè add níbi tẹ́ bá lo free version. Ó dàbẹ̀ ni pé bí i 28 ní ẹ lè add àwọn ọjà tẹ́ lè add mọ́, but ẹ bá sanwó fún subscription, ẹ lè add as much as possible. Now láti lè wá add mọ́ àwọn currency pair tó wà níbi tàbí àwọn ọjà tó wà níbi, fún àpẹẹrẹ, tẹ́ bá wo bíbá, a ní Euro USD, GBP USD àti USDJPY nìkan. A ní AUD USD, a ní New Zealand USD, a ní GBP AUD. Kí la máa ṣe? A gbé cursor wa wá sí apá òkè, à tẹ plus tó wà níbí, àwa wá symbol tá a fẹ́ add. Bóyá a fẹ́ add AUD USD ni, à tẹ AUD USD tó jẹ́ major currency pair náà. Tó bá ti gbé jáde, ó máa fún wa ní oríṣiríṣi option ní orí broker ní oríṣiríṣi. A máa rí pé wọ́n fún wa ní AUD USD ní orí Oanda, wọ́n fún wa ní AUD USD ní orí FXCM, wọ́n fún wa ní AUD USD ní orí forex.com, wọ́n fún wa ní AUD USD ní orí capital.com, wọ́n fún wa ní AUD USD ní orí Pepperstone. Ìyẹn sọ fún wa pé àwọn broker oríṣiríṣi tó yẹ pé wọ́n ń bá TradingView ṣiṣẹ́ papọ̀ ní. Now àwọn tó yẹ pé broker tí à ń lò, tá a bá lè rí wọn bí, yẹn túmọ̀ sí pé àwọn broker yẹn wọn ò ní rẹ́pọ̀ pẹ̀lú TradingView, but ìyẹn ò dí wa lọ́wọ́ láti má ṣe trade. Bẹ́ẹ̀ ni TradingView a kàn máa fi ń ṣe àtúpalẹ̀ ní ìpinnu wa orí MetaTrader láti máa activate ẹ̀. But tẹ́ bá ní orí ọ̀fẹ́, tẹ́ bá ń gbé níbi irú àwọn Canada, UK, bí United States tàbí àwọn country, western country bẹ́ẹ̀ yẹn ní Europe, ó ṣeé ṣe kí broker yín kí ó wà ní. Fún àpẹẹrẹ, tẹ́ bá wà ní US, ẹ máa ní access sí Oanda. Tẹ́ bá wà ní Canada, ẹ ní access sí Oanda. Ní UK náà, yes. FXCM náà, yes. So àwọn broker abẹ́lé ẹ máa, àbí forex.com náà, tẹ́ bá wà níbi ẹ ní ṣe Canada or US, ẹ máa ní àǹfààní náà sí àwọn broker wọ̀nyí. So but àwọn tó yẹ pé ẹ wà níbi irú Africa ń bí, ó ṣe kẹ́ má rí àwọn broker tẹ́ ń lò, but ìyẹn ò dí trade yín lọ́wọ́. Ìyẹn náà ò dé sọ wípé broker yín pé wọn ò da tàbí wọn ò wà òkè. Rárá, kò ṣe gbogbo broker ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú TradingView. Bẹ́ẹ̀ ni pé broker kan náà ṣiṣẹ́ pẹ̀lú TradingView mean pé broker yẹn náà dáa ju ìkan lọ. Ṣóyè wa bẹ́ẹ̀ yẹn? Bí ó ṣe wà nìyẹn. Now tá bá ti wá rí chart currency pair tá fẹ́ add dẹ̀, a máa wá broker tó bá wù wá. Èmi nífẹ̀ẹ́ sí kí n máa lo FXCM chart. So ẹ kàn tẹ plus tó wà níbí. Tẹ bá ti tẹ, ẹ máa rí pé ṣẹ́rí AUDUSD yẹn ti add síbí. Tẹ bá ti fẹ́ add currency pair mímọ́ bẹ́ẹ̀ bí New Zealand USD, ẹ tún search nínú box náà, ẹ tún wá bíbí, ẹ tún Add ẹ̀ ní orí broker tẹ̀tí fẹ́ add ẹ̀. Fún àpẹẹrẹ, ká add ní àtòrí Oanda. Nígbà tí add ẹ̀, bí lè ṣe pé ó ti add. So báyìí ni ẹ ṣe máa add lọ. But tó bá dé level kan tó yẹ pé ẹ ti add kọjá 28, ẹ ní lè add mọ́. Á sọ fún yín pé kẹ́ sanwó fún subscription láti lè add mọ́ currency pair sí. Ṣe rí bó ṣe wà báyìí? Now, ẹ rí i pé a ti ní àwọn currency pair yẹn bí. So ẹ lè máa wo àwọn currency pair yẹn bí. Now, tẹ bá rí i pé àwọn currency pair tó wà níbí, bí wọ́n ṣe tò wọ́n kò tẹ́ yín lọ́rùn, ẹ lè rearrange ẹ̀. Ẹ kílẹ̀ kàn máa ṣe, ẹ kàn máa click lórí currency pair yẹn mọ́lẹ̀, ẹ wá drag ẹ wá sí òkè. Ṣẹ́rí ẹ mo ṣe ń drag ẹ? Ṣẹ́rí mo lè gbé wá sórí Apple ń bí? Ṣẹ́rí mo tún lè click ẹ kí n drag padà wá sí ìsàlẹ̀ ń bí. So tá bá ti mọ cursor wa lò, tá bá ti mọ drag and hold, drag and hold kò nira. A kàn máa tẹ cursor wa mọ́lẹ̀ mọ́rí kan tá fẹ́ move, a dẹ̀ drag lọ síbi tó bá wù wá. So bí a ṣe máa ń customize apá ọ̀tún wa ní àwọn kan tá nílò ní, ṣùgbọ́n ó sì pọ̀ lóríṣiríṣi. But for now, àwọn tó yẹ pé à ń ṣe trader tá a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, àwọn kan tá a ṣe nílò ní. Now, bí ó ṣe wà nìyẹn. Ṣé wá rí, tá bá tún wá bọ́ sí apá òsì wa ń bí, a máa rí àwọn irinṣẹ́ lóríṣiríṣi, ṣùgbọ́n ẹ má ṣe jẹ́ ká mẹ́nu bà àwọn yẹn báyìí. Ká lọ sí apá ìsàlẹ̀ ń bí. Tá bá wá apá ìsàlẹ̀ ń bí, a máa rí kan tá ń pè ní time interval. Ó máa sọ fún wa àwọn oṣù. Ṣe rí àwọn oṣù tí ó wà ní ìsàlẹ̀? Sọ fún wa, ó tọ́ka sí pé àwọn àkókò tí ọjà yìí ń lọ nínú, tí ọjà yìí ń lọ fún rírà tàbí títà pẹ̀lú àkókò time. Ṣe rí? Now, tẹ bá wò kan tí ó wà níbí báyìí, a lè sọ pàtó chart tí a ń wò because a ní watermark ní orí chart yìí. Láti lè mọ chart tí a ń wò, a ní láti wo apá òsì wa ní apá ọ̀tún bí, ní apá òsì ní òkè ń bí. Ẹ máa rí pé a ní S&P 500. Ṣe rí? But tá a bá fẹ́ máa rí currency yìí tàbí orúkọ ọjà yìí ní orí background wa, a ní bá ṣe lè ṣe. Kí la máa ṣe? A máa double click lórí cursor wa àbí ká right click, then a lọ sí under settings, a wá lọ sí watermark. Ṣe rí watermark yẹn ní náà? Ẹ kí n gbélé sí apá ibi. Ṣe rí watermark yẹn? Òun ní. Now, a lọ sí abẹ́ watermark, a wá click ní orí box tó wà níbí, a wá ṣe watermark yẹn. Ẹ kí n gbé sábẹ́ bí watermark, ká wo watermark yẹn bí. Watermark wa, ká gbé sí black. Jẹ́ kí n wo, mo ń bọ̀, ẹ ká wo symbol. Ok, a sì máa ṣe gbogbo bíi náà, status line, scales and lines, canvas, abẹ́ bíi ló yẹ kó wà. Ẹ ká ṣe ok náà, káwọ́ kan tó máa ṣẹlẹ̀ náà. Watermark wa, ẹ ká gbé síbí, ẹ ká tẹ ok. Watermark yẹn show. Ẹ ká padà lọ set ẹ, ká lọ sí under settings, under watermark wa, ẹ ká wo ok, ẹ ká click ẹ ṣe rí ticker bẹ́ẹ̀, S&P 500. Ẹ ká wo interval, description, replay mode. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, láti lè jẹ́ kí watermark wa kó show lórí chart wa, àmì sọ pé colour tó wà níbí yìí, ó jẹ́ kan tó yẹ pé ó máa show lórí background tí a ń lò. And then ibi a lè jẹ́ kí colour yẹn kó deep sí dàbí kí ó fade. Ṣẹ̀rí mo ṣe ń ṣe báyìí, ó fade. Ṣẹ̀rí mo ṣe báyìí, ó thick sí dáadáa. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So bí information yẹn bí ó ṣe wà nìyẹn. So now, gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a ti ṣe mí báyìí, then the next thing ni pé a lè wá select àwọn nǹkan tá a fẹ́ kó show lórí watermark wa. Bóyá a fẹ́ kí a máa rí orúkọ ọjà yẹn nìkan ni, tàbí ká rí àkókò, ká rí full details ọjà yẹn. Now, nǹkan tá a máa ṣe ni pé à á click lórí ticker. Ticker yẹn ni ẹ̀ka bẹ̀rẹ̀. Ticker yẹn ni orúkọ ọjà yẹn tí yẹ pé ọjà táwọn báyìí òun ni S&P 500. Ṣẹ́rí, òun ni SPS, òun ni orúkọ ọjà yẹn. Now, ẹ ká lọ lo currency pair tí a mọ̀, ká lọ lo GBPUSD. Now, ṣẹ́rí báyìí pé GBPUSD ni a ní níbí. Ṣẹ́rí GBPUSD náà? Ẹ̀ka lọ sí, ẹ̀ka click lórí chart padà, ká lọ sí under settings, ká lọ sí abẹ́ bíbí ẹ̀hẹ́n. Ṣe pé GBPUSD báyìí, tí a bá sọ abẹ́ watermark ń bí, ẹ máa rí pé a ní ticker. Tá a bá lo ticker yẹn, máa rí pé ticker yẹn sọ fún wa pé GBPUSD. Tá a bá lo interval, interval máa show àkókò tí a wà. Ṣe rí pé ó sọ fún wa pé day chart? Ṣe rí day chart ló sọ fún wa? Ṣe rí báyìí, day chart. Tá a bá fi description sí, ó máa kọ́ full fún wa, British pound sterling. Ṣe rí British pound sterling USD? Ìyẹn ni description tí ó wà ní bíbẹ̀. Ìyẹn ni description tí ó wà ní bíbẹ̀. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, gẹ́gẹ́ bí àwọn tó yẹ pé à ń ṣe trade, máa sọ fún wa pé ká fi ticker, interval, description, Ká fi síbẹ̀. But èmi ń tèmi, èmi nífẹ̀ẹ́ sí láti máa yọ description yẹn kúrò. Mo fẹ́ kí chart mi kó clean. Mo kàn máa ń fi ticker àti interval nìkan síbẹ̀. So bí ó ṣe wà nìyẹn. Now, ẹ wá rí i pé ní abẹ́ watermark yìí, a ní nǹkan tá ń pè ní text. Text ń sọ fún wa bá ṣe fẹ́ kí àwọn nǹkan tí wọ́n kọ sórí chart wa kó tóbi sí. Ṣe rí àwọn price scale wọ̀nyí àtàwọn date wà sàlẹ̀ yìí, a lè jẹ́ kí wọ́n tóbi dáadáa. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo text wà níbi tí máa gbé síbi 40, ẹ máa rí pé kí ni, ẹ rí pé price scale yìí ti tóbi. Tẹ́ bá wo sàlẹ̀ náà, ẹ máa rí pé date and time yìí ti tóbi. So eléyìí wà fún ọ̀dẹ́ pé ta bá ń lògò tó jẹ́ pé àkínrí kan tó kéré, tó jẹ́ pé kan tí ó kéré, àkín máa fi bẹ́ẹ̀ dáadáa. So a lè increase the text wa. But àwọn jẹ́ pé a máa ń rí kan tó kéré, a lè fi síbi 28. A lè ṣeré pẹ̀lú àwọn kìíní wọ̀nyí káwọlé tó yẹ pé ó máa bá wa lára mu, tó yóò ní fún wa ní issue pé a ṣe ìranjú mọ́ screen wa. So a lè fi sí 24. Èmi tèmi, mo nífẹ̀ẹ́ láti máa fi síbi 12 tó kéré dáadáa, orí ojú mi sharp dáadáa hẹ́n. So 12 wà òkè fún mi fún. So àbátá bá rí pé ó ti kéré jù fún wa, a lè increase ẹ̀ ní abẹ́ text náà. Ṣe wáyé lines tó wà níbí? Lines yìí ni pé a lè ṣe pé colour kan fi kọ kíní ó máa show dáadáa tàbí kó fade. Ṣe rí máa ṣe báyìí pé line tí wọ́n fi demarcate price chart wa, ẹ rí pé ó ti fade, ó ti kúrò ńbẹ̀. Ìyẹn vertical line tó wà wájú ẹ̀ àti horizontal line tó wà ní ìsàlẹ̀ ń bí tí a fi demarcate time àti price chart. Tí máa ṣe báyìí pé kó tick, kó show, kó show dáadáa, ẹ máa rí pé vertical yẹn àti horizontal yẹn ti wà níbẹ̀. So bí ó ṣe wà nìyẹn. So kò nira rárá. Ṣé wáyé navigation button yìí, màá fẹ́ kẹ́ máa yọ kúrò. Ṣe rí nígbà míì tẹ́ bá ń ṣe analysis lọ, fún àpẹẹrẹ, bóyá ẹ̀ ń ṣe analysis lọ, ẹ wá gbé chart, ẹ wá gbé cursor yín wá ìsàlẹ̀, ẹ lè lọ máa ṣe mistake, ẹ máa tẹ minus and plus tó yẹ pé ẹ nílò, tàbí scroll left to scroll right. Ṣe rí máa gbé cursor mi wá sápá òkè, ẹ máa rí pé tí máa gbé wá sísàlẹ̀, àárín àwọn minus, zoom in, zoom out, mi ò nílò ẹ̀. Nígbà mi máa ń fún yàn ní ṣùgbọ́n mo kàn fẹ́ sáré draw level kan síbi, tàbí mo fẹ́ sáré ṣe analysis kan bí, tàbí mo fẹ́ sáré kọ̀ọ̀kan kan síbi, kí ni àwọn máa show lórí chart mi, mi ò like ẹ̀. Kí ni mo máa ṣe? Ẹ lọ sábẹ́ navigation, ẹ wá click lórí navigation, ẹ wá sọ pé always invisible ẹ máa mú. Tẹ bá ti mú always invisible, ẹ rí i pé kò show mọ́. So ẹ ṣe bẹ́ẹ̀ yẹn, always invisible ni mi ò fẹ́ máa rí. Mo máa fúnra mi scroll, mo máa fúnra mi zoom in and zoom out. Mi ò fẹ́ auto zoom àti zoom out ní orí chart because ó máa ń fún yàn ní issue nígbà míì. Ẹ bá fẹ́ fàlà, a máa gbé kíní jáde, ẹ̀yin lè fàlà. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So bí ó ṣe wà nìyẹn. Now, ṣẹ̀rí báyìí, a ti ṣe àwọn information tó necessary, tó wà important. Now, tá bá zoom in dáadáa, ẹ máa rí pé GBPUSD yìí, colour ẹ̀ tí ó ti farahàn jù, ó ti farahàn jù lórí chart wa. So àìlọ sábẹ́ watermark wa padà, ká reduce bóyá farahàn sí, ká reduce èyí ìsàlẹ̀ ẹ̀ báyìí pé ó ti ń fade, ó ti ń fade. Ẹ̀hẹ́n, eléyìí ti wà okay, ó ti wà okay. Ẹlòmíì máa gbé sí 100, ó ti thick jù, ó ti pé, ó ti ṣe kí ní jù, but tó bá wù ní ẹ ṣe lè ṣe o. But èmi tèmi, màá fẹ́ gbé sí bí 15, ẹ̀hẹ́, síbi 13, ó wà okay, mo rí dáadáa. So that is it. Ṣé wàá rí candlestick tó wà ń bí? Mo sọ fún wa pé a lè change colour candlestick wa. Àwa mi lọ yẹ pé ààrùn tí mọ́pa lè change ẹ̀, a lè change ẹ̀ náà. Nǹkan tá a máa ṣe ni pé, ṣe rí green yìí ní bullish, red yìí ní bearish. Náà a lè change ẹ̀. Fún àpẹẹrẹ, tí máa fẹ́ change, máa lọ sábẹ́ symbol tí ó wà níbí, máa lọ tí wọ́n yọ tán symbol tó wà níbí, máa lọ síbẹ̀, máa rí body, borders àti wick. Ṣe rí àwọn kan tí mo kọ́ yín ní kíláàsì tí ó kọjá ní orí candlestick, báyìí là á máa lò ó. Ṣe rí wicks ní ìrù òkè àti ìrù abẹ́. Ẹ lè fún ìrù òkè ní colour tó bá wù yín, ẹ lè fún ìrù abẹ́ ní colour tó bá wù yín. Fún àpẹẹrẹ, ẹ rí i pé wọ́n sọ fún wa pé bullish candlestick wa, colour la fẹ́ kó jẹ́. Bearish candlestick wa, colour la fẹ́ kó jẹ́. Ṣe rí bullish wick wa, colour la fẹ́ kó jẹ́. Ṣe rí bearish wick wa, colour la fẹ́ kó jẹ́. Borders, ìyẹn ni pé borders ìta ara candlestick wa, colour la fẹ́ kó jẹ́. Body candlestick wa, colour la fẹ́ kó jẹ́. Fún àpẹẹrẹ, ká wo wicks tó wà níbí. Tí máa change wicks tó wà níbí, green tó wà níbí, máa gbé sí blue, ẹ máa rí pé àwọn wicks mi ní orí bullish candlestick ó ti da blue. Tí máa gbé sí black, ẹ máa rí pé àwọn wicks mi ní orí bearish bullish candlestick ó ti da black. So ẹ ní láti stress ara yín pẹ̀lú eléyìí. Tẹ́ bá yẹn ń trade sí, lè máa mọ bẹ́ẹ̀ ṣe máa lo àwọn kinní wọ̀nyí. So ẹ ní láti stress ara yín, ẹ kàn filẹ̀. So for now, tẹ́ bá ti ń mọ trading dáadáa, ẹ lè wá change colour sí kan tó bá wù yín. So for now, ẹ lè fi sí red and green, ṣòye yín? But mo kàn sọ fún yín pé tẹ́ bá fẹ́ change colour, ẹ lè change colour candlestick yín. Ṣe rí báyìí, mo change ẹ̀ sí blue. Ṣe rí báyìí, mo lè change red mi sí black. Ṣe rí bẹ́ẹ̀, mo lè change gbogbo colour yìí. So tó bá wù yín, ẹ lè ṣe sí, but mo kàn sọ fún yín pé for now, ẹ sì filẹ̀ sí red àti green. Ṣe rí pé arrow tó wà níbí ni mo fi undo? Má tẹ arrow redo yìí náà, ó máa ṣe kí ni, má gbé padà sí kan tí mo ṣe rí báyìí. Má fẹ́ undo ẹ̀, bí a mo ṣe mistake àti mo fẹ́ dá setting padà, màá ṣe undo tó wà níbí. Ṣe rí ní apá òkè níbí? So bí ó ṣe wà nìyẹn. Tẹ bá ti set ẹ̀ tán, ẹ tẹ OK. Now, ẹ lè set time zone tẹ fẹ́ máa lò fún chart yín. Tẹ bá wo nǹkan tó wà níbí báyìí, sọ fún wa pé 1839. 1839 sọ fún wa pé ní, I think that is in UK now, àtàwọn UK time wa máa jẹ́ 1839. Ṣé mo gbà? Europe 1839.
Òun la ṣe dé lẹ́ẹ̀kan wípé subscription wa sọ fún wa pé in pounds, because Europe time frame ni system yìí ń lò, Europe time frame ni account yìí ń lò. So fún àdó yẹ pé time frame tó wà níbí tí ò bá bá a lára mu tàbí tí òun ṣàkókò táwa ń lò ní country wa, a lè change the time zone wa níbí ní UTC tó wà níbí. Àá wá country tó bá time zone wa mu. Fún àpẹẹrẹ, àwọn tó bá wà ní Nàìjíríà, Lagos, Nàìjíríà, àá wá +1. Ṣẹ́rí +1 London ní, Lagos ní. Àwọn tó wà ní London náà, ṣẹ́rí +1 ní. Àwọn tó wà ní Europe, a lè wá Germany, ká lọ sí Germany bíi or Frankfurt. Ẹ ká wo bóyá a máa rí. Ok, Berlin ní, ok, Berlin ní +2. So a máa wá time zone tó bá correlate mọ́ kan tá à ń ṣe. Casablanca ní lóríṣiríṣi, a ní US, New York. So Lagos la máa lò. Àtẹ Lagos, ẹ rí pé time yẹn ti bọ́ sí 1940, àkókò wa ní Lagos, Nigeria. So àtẹ OK. So bí ó ṣe wà ní, so a sì ní àwọn settings bí tó yẹ pé a lè máa lò for now, ìmọ̀ wa tí débẹ̀. Ṣe status line tó wà ń bí, ìyẹn ní logo, title, chart values àti bar changes. Ẹ sì fẹ́ wọn lè sílẹ̀, ẹ ní nílò ẹ, ẹ fi sílẹ̀. So tá a bá set tán, àtẹ OK. Ṣẹ̀rí báyìí, a ti modify chart yìí. Now a ti ṣe gbogbo àwọn nǹkan tó wà ní apá òsì ń bí. A tún tún wo àwọn settings tí yẹ pé a lè right click lórí chart wa láti rí àwọn settings yẹn. Now ní apá ìsàlẹ̀ ń bí, àwọn time intervals ní àwọn àkókò, oṣù àti ọjọ́. Ṣẹ̀rí òun ní time pẹ̀lú price. Price wà ní apá ọ̀tún vertical, then time, àkókò wà ní horizontal ní ìsàlẹ̀. Now tẹ́ bá wo apá òkè wa, apá òkè wa ní àwọn irinṣẹ́ lóríṣiríṣi. Ṣẹ́rí, a ní currency pair tá à ń trade, a ní time frame, a ní candlestick, a ní indicator, a ní lóríṣiríṣi alert àti replay. Now ẹ ká lọ sí abẹ́ D tó wà níbí. Ṣẹ́rí D tó wà níbí, time frame ẹyọ kan ló wà níbí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Day time frame nìkan ni ó wà níbí. A lè trade pẹ̀lú àkókò kan, a ní láti níbi àkókò bíi márùn-ún sí bíi mẹ́rin. Ìyẹn lè ní ṣe pẹ̀lú trader tá a bá ń trade tá a bá jẹ́. Now àwa tẹ kínní, àtẹ̀mọ́lẹ̀ D. Tá a bá tẹ D yẹn mọ́lẹ̀, a máa rí àwọn àkókò lóríṣiríṣi ní àti seconds lọ sí minutes, lọ sí hour, lọ sí day, lọ sí week, month, ranges. Now eléyìí tá a fẹ́ mú ni láti bí 5 minutes lọ sí 15 minutes, lọ sí one hour, lọ sí 4 hour, lọ sí day, lọ sí one week, one month. Bẹ́ẹ̀ ni bọ́lá ṣe wá máa mú, a máa favourite ẹ̀ ní. Now tẹ́ bá gbé cursor yín wá sórí one minute wà níbí, ẹ máa rí star kan tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Star lẹ máa tẹ̀. Tẹ́ bá yìí tẹ star yìí, túmọ̀ sí pé ẹ ti favourite ẹ̀ nìyẹn. Ṣẹ̀rí pé ó ti wà lórí chart wa 1M, ìyẹn one minute. Àtúntẹ̀ D àtẹ̀mọ́lẹ̀ tàbí ká tẹ 1M yìí ká tẹ̀ mọ́lẹ̀. Tẹ́ bá tẹ 1M yìí mọ́lẹ̀, yẹn one minute, chart máa sí orí one minute. Tẹ́ bá wo D tó wà ní báyìí, tẹ́ bá tẹ D, chart máa wá sórí day chart. Láti lè wá add mọ́ time frame wa, àtúwà lọ sí arrow kékeré tó wà ní ẹ̀gbẹ́ D, àtẹ. Ṣẹ̀rí tá bá yọ minute kúrò ńbẹ̀, kí la máa rí? A ní rí arrow yẹn, túmọ̀ sí pé a fẹ́ time frame tó pọ̀. But tá bá fẹ́ time frame tó pọ̀, à tẹ D, à tẹ̀ mọ́lẹ̀ pẹ̀lú cursor wa. Tá bá tẹ̀ mọ́lẹ̀, á fún wa ní option time frame lóríṣiríṣi. Báyìí la ṣe máa tó. Ẹ wò bí mo ṣe ń tó o. Àkọ́kọ́ favourite 1 minute, àá favourite 5 minutes. Ẹ má lọ favourite two, three o, rárá o. One minute ẹ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀, then 5 minutes, then 15 minutes, ẹ favourite ẹ, then one hour lẹ máa lọ. Ẹ má lọ ṣe 30 minutes o, one hour lẹ máa lọ. After one hour, ẹ lọ ṣe 4 hour. Ẹ má ṣe 2 hours o, 4 hour lẹ máa ṣe. After 4 hour, wọ́n ti select day chart fún wa already, a favourite ẹ̀ náà. Ṣe rí, àwa favorited, ó ti wà ń bẹ̀. Tẹ́ bá lọ unselect ẹ̀, ṣe rí pé tẹ́ bá lọ unselect ẹ̀, ẹ ká unselect day yẹn náà. Tẹ́ bá lọ unselect ẹ̀ bí lè wọ́n ni pé ẹ ká lọ sí bí, ok, ó sì máa wà ń bẹ̀ because òun la ṣe lò last. But day yìí, a máa make sure pé ó wà favorited ní orí chart wa. Favorited ní, ṣe rí bẹ́ẹ̀. Àwa lọ sí weekly, a favorited, then monthly, a favorite ẹ̀, one month, one week, a favorite ẹ̀. So bí ó ṣe wà nìyẹn. Àwọn tá a bá ń trade the stocks, a lè favorite 3 months náà. Tó bá wù, a lè favorite 6 months, a lè favorite 12 months, but 3 months tó. Ṣe rí bẹ́ẹ̀. Now àwa rí time frame lóríṣiríṣi. Ìdí tí D fi wà ń bẹ̀ ni pé D yìí àti unfavorite ẹ̀, òun ni ó ṣe wà ń bẹ̀. Ìdí tó fi wà ń bẹ̀ ni pé orí àkókò yẹn la ṣe wà. Bẹ́ẹ̀ ni, tá a bá lọ favorite padà báyìí, máa rí pé ó máa arrange bó ṣe kó arrange. Ẹ ká favorite padà. Ṣe báyìí pé ó ti wà níbi tó yẹ kó wà. So bí ó ṣe wà nìyẹn. So a ní 1 minute, 5 minutes, 15 minutes, one hour, 4 hour, day, weekly, month, 3 months. So a lè dúró sí orí monthly, ká parí ẹ̀ sórí monthly. But àwọn tá a bá ń trade fún ọjọ́ pípẹ́, bóyá bí à ń ra stock fún ọjọ́ pípẹ́, tá a fẹ́ ṣàtúpẹ̀lẹ̀ fún ọjọ́ pípẹ́, a lè lo 3 months. Ẹ bá fẹ́ ra crypto kan fún ọjọ́ pípẹ́, a lè lo wo 3 month chart. Ṣé ìwà bẹ́ẹ̀ yẹn? So àwọn kan ta nílò ní apá òkè ní orí chart wa ní orí time frame. Time frame náà nìkan la ṣì máa lò. Ṣé wàá rí ibi tó tẹ̀lé níbi tó ń kọ candle sí ìta bẹ́ẹ̀ bí cursor wa síbẹ̀, ó máa gbé orúkọ kan tí kinní yẹn ṣe fún wa. Tá a bá tẹ̀, ó máa sọ fún wa pé bar chart, candles, hollow candle. Ẹ nídìí gbogbo eléyìí, ẹ kàn ra kúrò ńbẹ̀.
Now, tẹ bá ṣe mistake, bóyá ẹ tẹ ọ̀kan bí tó yẹ pé ìmọ̀kan tẹ tẹ ń bẹ̀, ẹ kàn lọ tẹ candle padà, candle ní kẹtẹ. Bóyá ẹ ṣe mistake, ẹ lọ tẹ kinní kan bíi chart yín wáyé padà, wá wò pé, ah, kí ló wà lórí chart mi yìí? Ẹ má ṣe ojo, ẹ kàn ra gbé cursor yín lọ sí apá òkè, kẹ tẹ bíbí yìí, tẹ wá lọ tẹ candles, á fún yín ní Japanese candlestick. Ṣẹ́rí, kò ń ṣe Japanese candlestick nìkan la máa fi ń trade. A ní American bar chart, òun ní ṣẹ́rí, mo lè fẹ́ lè trade, but àwọn tá ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ àti lè lóye because ìmọ̀ àti débẹ̀. A tún ní nǹkan tá à ń pè ní hollow candles, ó fẹ́ rí bí candlestick ní bọ̀, kò kí ní ball, kò kí ní fill nínú gẹ́gẹ́ bí body. A tún ní nǹkan tá à ń pè ní kí ni line chart, universal mode of charting. A tún ní nǹkan tá à ń pè ní kí ni line with marks. A tún ní nǹkan tá à ń pè ní kí ni step line. A tún ní nǹkan tá à ń pè ní area. A tún ní nǹkan tá à ń pè ní Heikin Ashi chart. Ṣẹ́rí, so àwọn tá à ń trade, Japanese candlestick ní a fi kọ́ wa, so candles ní ká lò. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Now, bí ó ṣe wà ní, a tún lè favourite rẹ pé tá a bá fẹ́ máa wo oríṣiríṣi price action or price representation. Fún àpẹẹrẹ, bá wo chart, máa rí pé mo favourite bar chart àti candlestick àti hollow candlestick. Ṣẹ́rí? So mo favourite ẹ̀ ní, máa rí pé mo ní oríṣiríṣi ń bí. So tẹ̀ bá ń wo chart, máa rí pé mo ẹ̀rí bar ń bì, ẹ̀rí candle bẹ́ẹ̀ ni mo favourite ẹ̀ ni. So abẹ́ bíi ní indicator, a nílò ẹ̀. Ṣẹ́rí, abẹ́ bíi ní alert, ibi tá a ti máa ń set alert sórí chart wa. Tẹ̀ bá tẹ̀ báyìí, tẹ̀ bá tẹ̀ bíbí báyìí, sọ fún yín pé kẹ́ set alert, but for now ẹ̀ ti dé level tá a ti ń set alert. Tẹ́ bá fẹ́ set alert, kò tí mo mean ni pé bóyá ẹ̀ ń wò pé okay o, market yìí o, ẹ fẹ́ ṣe, bóyá ẹ fẹ́ ṣe sell ní apá òkè níbí, ẹ fẹ́ ṣe sell ní apá òkè níbi 1.350, 1.35056. Á wò pé ah, market ò tí débẹ̀. Ẹ jẹ́ pé ẹ lè máa wo chart yín ṣáṣáṣá. Kí lẹ máa ṣe? Ẹ kàn click lórí set alert níbí, ẹ wá set alert yẹn sí price ẹ fẹ́ máa ṣọ́. Táyà pé 1.35015 lẹ fẹ́ ṣọ́, ẹ wá click lórí alert tó wà níbí, ẹ wá set pé okay o, 1.3500, 1.3505, ẹ set ẹ̀bí léyìí. Tẹ́ bá set ẹ̀bí lé, ẹ wá tẹ create, ẹ máa rí pé làkàn ti wà ń bẹ̀. Ṣẹ̀rí báyìí? So anytime ẹ ń sùn ní o, ẹ wà ní lórí kọ̀ǹpútà ní o, tí laptop yín bá ṣà ní laptop tó bá ní internet, tàbí tí fóònù yín ní internet, tẹ̀lé wà connected sí TradingView yín, tí price bá ti débẹ̀, tọ́jà bá ti rìn débẹ̀, á láti yín pé ọjà ti débi tẹ́ ẹ ṣọ́ o. So ẹ kàn lọ wo laptop yín tàbí kẹ́ wo fóònù yín, á wọlé as notification. So ẹ ní láti máa ṣọ́ price pé à ṣé ibo ti fẹ́ débẹ̀, kẹsẹ̀ máa jí lóru, kẹsẹ̀ máa wo ọ̀tún wòsì, bóyá ẹ̀ ń drive ni, ẹsẹ̀ ojú fóònù yín. Rárá, alert ni ó máa ràn yín lọ́wọ́. Another ọ̀nà tẹ́ tún lè gbà láti lo alert ni pé ẹ kí n tó fi hàn yín now, ẹ lè yọ alert kúrò. Ẹ ra gbé cursor yín sí orí ẹ̀, ẹ máa rí delete ní orí ẹ̀. Ẹ bá gbé cursor yín sí orí báyìí, ẹ máa rí waste bin kan níbẹ̀. Ẹ ra tẹ waste bin yìí, tẹ́ bá tẹ, ẹ tẹ delete, ó ti yọ kúrò bẹ́ẹ̀ nìyẹn. Now, ọ̀nà tó tún rọrùn tó fast jù ni pé tẹ́ bá wo apá ọ̀tún yín, ẹ máa rí i pé a ní plus kan tó wà níwájú àwọn price scale wa. Ṣe rí plus yìí ni the fastest way ta lè fi add alert sórí chart wa. Ẹ kàn ra tẹ plus yẹn ìbílẹ̀ yìí, ẹ rí bẹ́ẹ̀ rí jáde pé option, ẹ wá tẹ add alert. Tẹ́ bá tẹ alert ìbílẹ̀, á gbé sórí chart yín. Ṣe rí bẹ́ẹ̀? So bó ṣe wà ní, so eléyìí ló rọrùn jù. So instead tẹ́ lọ máa fi máa tẹ alert, ẹ kàn ra gbé cursor yín wá sí apá bí price level tẹ́ fẹ́ wọlé fún. Bóyá 1.36 lẹ́ ń wá, ẹ kàn ra gbé cursor yín lọ sí 1.36, ẹ dẹ̀ ra tẹ plus yìí mọ́lẹ̀, á dẹ̀ bí lọ́wọ́ yín pé ṣé level yẹn ni? Yes, ẹ dẹ̀ tẹ add alert, ó tán nìyẹn. Ṣẹ́rí, kò jù bẹ́ẹ̀ lọ. Bí bá fẹ́ delete, ẹ ra gbé cursor yín sórí ẹ̀, tó ra tẹ delete. So bí ó ṣe wà nìyẹn. So now, bí a ṣe ń set nìyẹn. Now, tẹ́ bá fẹ́ backtest, ó ṣeé ṣe kẹ́ máa ti máa gbọ́ pé backtest, backtest, backtest ni pé ẹ fẹ́ simulate, ẹ fẹ́ practice. Bóyá ẹ fẹ́ practice ni, ẹ lo replay. Replay mímọ̀ sí pé ẹ fẹ́ pa àwọn price action, àwọn candles tó wà níbí, ẹ fẹ́ pa wọn rẹ́, ẹ fẹ́ simulate. Bóyá ẹ ń practice, ẹ ń build strategy kan ni, àbí ẹ ń practice, àbí ẹ kàn lè máa fi ṣe gẹ́gẹ́ bí game gan, kẹ̀kẹ́ máa simulate. Ṣẹ́rí kan tẹ́ máa ṣe ni pé ẹ tẹ replay. Tẹ́ bá tẹ replay button tó wà níbí, ẹ wá gbé cursor yín wá síbi tó yẹ pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ kí market kó ti open. Bóyá bí ni, ẹ wá tẹ ìbílẹ̀ báyìí, ẹ tẹ ìbílẹ̀. Ṣẹ́rí báyìí? Ṣẹ́rí pé ó ti pa gbogbo àwọn bẹ̀yẹn rẹ́? Now, ẹ lè wá sọ pé okay o, ẹ fẹ́ backtest ń bí, ẹ fẹ́ òkò tó máa ṣẹlẹ̀ pé okay o, ẹ fẹ́ buy ń bí. Now, ẹ lọ mú iṣẹ́ tó máa fi ń ṣe long, màá sì fi hàn bẹ́ẹ̀ ṣe máa mú bẹ̀ yẹn. Bóyá mo síbi báyìí, a sọ pé okay o, tí n bá tiẹ̀ wọlé ń bí báyìí, pé mo tiẹ̀ rà ń bí, pé mo rà ń bí, mo wọlé ń bí, dẹ̀ mo wá fi TP mi síbí. Ṣé ẹ kí n wò bóyá bí trade ṣe máa lọ? Kí lè máa ṣe? Ẹ wá tẹ play tó wà ń sàlẹ̀ ń bí, ẹ market yẹn máa move sí. Ẹ rí bó ṣe move, ṣe bó ṣe move, ẹ bó ṣe move, ṣe bó ṣe move. Ẹ wá wò pé okay, ṣe rí ìyẹn ni pé ẹ̀ ń backtest. Ṣe rí bẹ́ẹ̀? Market ti lọ ọjọ́, ó ti lọ o, ó ti ṣe kọjá o, but à ń replay ẹ̀ bẹ́ẹ̀ ni pé a rewind fíìmù tá à ń wò, a dá padà sí àti bẹ̀rẹ̀, àwa replay ẹ̀. Ṣe rí báyìí? So ẹ lè máa fi náà máa ṣe backtest, ká máa pé okay, TP mi ti yí tí, okay, strategy yìí work. Ẹ lè máa fi backtest. So bí wọ́n ṣe máa ń backtest nìyẹn pẹ̀lú replay mode. So bí ó ṣe wà nìyẹn. Now, tẹ bá fẹ́ stop ẹ̀, ẹ kàn ra tẹ Cancel tó wà ní apá ọ̀tún yín nísàlẹ̀ ń bí, exit bar replay. Tẹ́ bá fẹ́ fast náà, kó fast náà, ẹ lè fast ẹ̀ ń bí náà, kẹ́ fi ṣe times two, kẹ́ fi ṣe times three, ó máa fast gan. Fún àpẹẹrẹ, ẹ ká ṣe replay padà, ẹ ká ṣe replay mode yìí padà, replay mode yìí ká gbé wá sí apá bíbí. Ẹ̀hẹ́n, tẹ́rí November 2005 ni mo wá ń bí yìí o. November 2005 ní nẹ́ẹ̀ka sọ pé bí mo fẹ́ ṣe báyìí bí mo fẹ́ backtest ń bí pé ok, tí n bá rà ń bí now, mo wá tẹ ok, play. Bóyá mo wá rí i pé ó ń slow jù kó tó máa form, mo tẹ play, mo wá rí i pé ó ń slow jù, kí ni mo máa ṣe? Mo lè fast ẹ̀ ń bí síbi kí n gbé síbi five, ẹ̀pẹ́ máa fast gidi gan. Ṣe é rí bóyá ń fast? Mo tún lè jẹ́ kó fast jù lè gan, kí n gbé síbi 10. Ẹ bóyá ń fast lọ, ṣe é bóyá ń rìn, ṣe é bóyá ń sáré lọ, ṣe é bóyá ń sá lọ. So bá ṣe máa ń replay nìyẹn, bá ṣe máa ń backtest nìyẹn. Ṣe é rí bẹ́ẹ̀ yẹn? Láti November 2005, ṣe é rí àti wá ń replay kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ṣe é rí, ṣe é rí, ṣe é rí? So ó ti débi tí market dé parí sí, òun ló ṣe stop. A lè cancel replay mode, ká gbé cursor wá sápá ìsàlẹ̀ ń bí ní ìsàlẹ̀ níbí ní apá ọ̀tún, ká dẹ̀ tẹ cancel, exit. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. So bí a ṣe ń lo àwọn function tó wà ní apá òkè wa ní. Now, ẹ máa ó ṣeé ṣe kẹ́ máa rí pé àwọn kan pín screen wọn sí ọ̀nà méjì, ọ̀nà mẹ́ta. Now, tẹ́ bá fẹ́ pín screen sí ọ̀nà méjì, ọ̀nà mẹ́ta, bíbí ilẹ̀ máa tẹ̀ ìyẹn layout setup. Tẹ́ bá tẹ̀, ẹ lè pín screen sí ọ̀nà méjì, ọ̀nà mẹ́ta, but tẹ́ bá lo free version, ẹ lè pín screen yín o. Fún àpẹẹrẹ, tẹ́ bá tẹ̀lé báyìí, ẹ lè pín screen yín. Ṣẹ̀rí, ó ní pé several chart per table. Ó ní kẹ́ subscribe, ó kéré jù kẹ́ subscribe fún essential, ẹ lè lò. But tí n bá lọ lo chart tí n fúnra mi ń lò, torí pé èmi ṣe subscription, ẹ máa pé mo lè pín chart mi náà. Tí n bá pín chart mi báyìí, máa wò, mo pín sí ọ̀nà mẹ́rin. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣẹ̀rí pé mo pín sí ọ̀nà mẹ́rin? Ẹ kí mo bí a mo lè pín sí. Ṣẹ̀rí mo ṣe pín chart mi? Ṣẹ̀rí mo ṣe pín lóríṣiríṣi? Ṣẹ̀rí mo ṣe pín sí ọ̀nà bíi eight? Ṣẹ̀rí, one, two, three, four, five, six, seven, eight. Kódà gan, mo tún lè pín sí ọ̀nà tó pọ̀ sí dáadáa. Ṣẹ̀rí mo ṣe pín lóríṣiríṣi? Mo tún lè pín sọ́nà tó bá wù mí gan, kí n tún pín sí bíi 16. Ṣẹ̀rí, mo pín lóríṣiríṣi. Ṣẹ̀rí, reason ni pé mo subscribe fún version tí ó jẹ́ olówó ńlá. Now, version tí mo subscribe fún, tá a bá lọ wò ń bí, a máa lọ sí under account wa ń bí, a lọ wo profile wa ń bí, a wò kan tá a subscribe fún. Now, tí máa lọ wo kan tí mo subscribe fún bí, ẹ kí n lọ wo subscription mi bí. So ẹ lè rí i pé lórí tẹ bá subscribe, ẹ máa ní oore ọ̀fẹ́ láti lè lo information yìí dáadáa. Ẹ ká lọ sábẹ́ bí, ká lọ wo subscription wa ń bí. So ẹ lè wúlò tó yẹ pé ó máa tẹ́ yín lọ́rùn, torí gbàtà fẹ́ subscribe ní ẹ̀kan, ó ní explore our plans. Now, eléyìí tí mo ṣe ní premium. Ṣe rí premium tó wà ń bí yìí? Ìyẹn ni pé 50 bíi $60 ni mò ń san lóṣooṣù. So ní ọdún, tẹ́ bá fẹ́ san ní ọdún, ẹ lè lọ wo current plan yẹn. So I think current plan yẹn ní ọdún is around $715 ní ọdún, $715 ní. Bàbá tí wọ́n ṣe promo máa take advantage ẹ̀. So for now, tẹ́ bá fẹ́ sanwó, $715 ẹ máa san. So ẹ lè lówó. So ní orí subscription yìí, ẹ lè pín chart yín sí eight charts. Eight ti tó mi, but ẹ bá fẹ́ pín chart yín sí bí 16 chart, ẹ lè lọ lo ultimate version. Ìyẹn túmọ̀ sí pé ní oṣooṣù, ẹ máa san bí $200 ní ọdún. Dàbí yẹn ń lọ sí ẹ̀ka òye tó ń lọ fún ní ọdún náà. Tí máa fẹ́ click lórí upgrade báyìí, mo máa add money. Máa click lórí upgrade, ṣẹ́rí, mo máa add money, but mi ò lo yẹn. So premium yìí ti tó mi. So bí ó ṣe wà yẹn. So ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, ẹ lè lo essential. Essential, ẹ lè pín chart yín sọ́nà méjì. Tẹ́ bá lo plus, ẹ lè pín chart yín sọ́nà mẹ́rin. Tẹ́ bá lo premium, ẹ lè pín chart yín sọ́nà mẹ́jọ. Ọ̀nà mẹ́jọ ti tó ọmọlúàbí, mẹ́rin gan ti tó ọmọlúàbí. So 16 àṣejù ni, àfàdé pé ó kàn wá pé ok, 16, but eight ti tó èmi fún ara mi. So bí ó ṣe wà nìyẹn. And then náà, ó ní àwọn oore ọ̀fẹ́ lóríṣiríṣi jẹ́ pé a lè add. Ṣé bá rí alert tí mo sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá ń lo free version, tẹ́ bá ń lo free version, ẹ lè add kọjá bóyá alert méjì tàbí mẹ́ta. But tẹ́ bá ń lo essential, ẹ lè add alert bíi 20. Tẹ́ bá ń lo plus, ẹ lè add alert bíi 100. Tẹ́ bá ń lo premium, ẹ lè add alert bíi 400. Tẹ́ bá ń lo ultimate, ẹ lè add alert 1,000. Ṣẹ̀rí bẹ́ẹ̀? So oore ọ̀fẹ́ pọ̀ dáadáa tẹ́ bá ń lo paid version TradingView. So ẹ ká padà lọ sí free account tí a ń lò. So bí ó ṣe wà ní, so bí a ṣe ń lo àwọn òkè nínú àwọn ẹ̀ka sẹ pé bóyá ẹ wá fẹ́ share chart yín pẹ̀lú ọ̀rẹ́ yín, bóyá ọ̀rẹ́ yín kan ẹ ṣe analysis tán, ẹ ò ṣe analysis pé analysis mi o, nǹkan báyìí ni mo draw, ẹ wá fẹ́ share ẹ, ẹ kàn lọ sí apá òkè ń bí, ẹ tẹ kámẹ́rà tó wà ń bí. Tẹ bá tẹ kámẹ́rà tó wà ń bí, ó lè take a screenshot, tàbí kí download the image chart yín, tàbí kẹ́ copy image yín, tàbí kẹ́ copy link yẹn, kẹ́ share pẹ̀lú ọ̀rẹ́ yín, tàbí kẹ́ open a new tab, tàbí kẹ́ tẹ tweet chart yín gan fún ọ̀rẹ́ yín. So nǹkan tí camera snapshot bí tó wúlò fún nìyẹn. Now, ṣé wàá rí apá bíbí ní ibi tá a ti máa lo àwọn irinṣẹ́ tá a fi máa ń trade, ìyẹn ní apá òsì wa ń bí. Ṣe rí the first cursor tó wà ń bí? Ṣe rí, òun ni bẹ́ẹ̀ fẹ́ kí cursor yìí kó ṣe rí. Ẹ máa rí pé cursor mi tí wà ń bí báyìí, ó fún wa nìkan bíi plus sign tó yẹ pé à ń rí price ní apá Ọ̀tún, ó point sí price ní apá ọ̀tún da automatically, ó tún point sí time interval ní apá ìsàlẹ̀. So eléyìí ni mo máa ń lò, yẹn cross. Ẹlòmíì lè lo dot, máàkì lórí dot báyìí pé dot yẹn, ẹlòmíì máa like máa lo dot, but èmi ò nífẹ̀ẹ́ sí dot. Ẹlòmíì náà máa ń lo arrow. Arrow ni mi ò tiẹ̀ like, arrow èmi ò fi bẹ́ẹ̀ like ẹ̀. Ẹlòmíì máa ń lo magic pen, èmi ò like ẹ̀ ní tèmi. Ẹlòmíì máa ń lo magic pen, but èmi like máa lo. Ẹlòmíì máa ń lo eraser, icon máa rí bí eraser. So èmi like máa lo cross. Cross tèmi nífẹ̀ẹ́ sí ṣẹ̀rí bẹ́ẹ̀. Now, bí tó tẹ̀lé ni tí a ti máa mú trend line tool wa. Ẹ̀ tí máa lo trend line for now, but ẹ lè favourite ẹ̀. So tẹ́ bá ti lọ sábà bí trend line yín, ẹ favourite ẹ̀. Tẹ́ bá ti favourite ẹ̀, àwọn irinṣẹ́ wọ̀nyí á máa wà ní ojú screen yín. Ṣẹ̀rí, ẹ ní láti máa wá síbi kẹ̀ṣẹ̀ máa wá trend line. Ṣẹ̀rí, ẹ kàn máa mú bí ni. Ṣẹ̀rí, ẹ kàn máa mú bí. Ṣẹ̀rí, trend line yín nìyẹn, ti favourite ẹ̀. Tẹ́ bá ti fẹ́ wá favourite Fibonacci yín, kí lẹ máa ṣe? Ẹ favourite ẹ̀ bí, ẹ tẹ̀bẹ̀, ẹ favourite. Ṣẹ̀rí, tẹ́ bá nínú iṣẹ́ mi tẹ́ tó fẹ́ favourite, ẹ tún lè favourite ẹ̀ ní ibẹ̀. Tẹ́ bá lọ sí the third one, ẹ tún rí àwọn iṣẹ́ lóríṣiríṣi. Ilé ìdájọ́ favourite, ẹ favourite ẹ̀. Tẹ́ bá síbì náà, àwọn long àti short position tool wa tá máa calculate risk wa, stop loss wa tá bá ń buy, stop loss wa tá bá ń sell, ìyẹn long position tá bá ń buy, à favourite ẹ̀. Short position wa, à favourite ẹ̀. Now, ẹ máa mo ṣe ń favourite ẹ̀, ó ń show sójú chart mi bí. Now, a lè gbé kíní wá sí òkè tàbí kẹ́ gbé wá ìsàlẹ̀. Tẹ́ bá ń wo chart mi dáadáa, máa di pé apá ìsàlẹ̀ ni mo máa ń gbé sí níbí, so that tí máa fẹ́ lo àwọn irinṣẹ́ wọ̀nyí, màá kàn máa mú ní apá ìsàlẹ̀. Mi ò need láti lọ máa mú ní apá bíbí tàbí kí n ṣe máa wá kiri níbi bíi rárá. Màá kàn máa mú bí because àwọn irinṣẹ́ tí mo nílò, mo ti nílò ẹ̀ bí. Ó dàbẹ́ ni pé mechanic tó yẹ pé ó ní box tó ń kó irinṣẹ́ sí, àti mechanic tó jẹ́ wípé tó bá fẹ́ ṣiṣẹ́, á ṣe máa ní kọ́mọṣẹ́ lọ mú spanner wá nínú ilé, lọ mú spanner 12 wá, lọ mú 14 wá, lọ mú 18 wá nínú ilé, lọ mú 15. No, ó ti ní gbogbo ẹ̀ sínú box. Ìyẹn ní ṣé box tool ni wọ́n máa ń pè ní tẹ́ pé àwọn oníṣẹ́ máa ń lò báyìí? Box tool, ṣé onírúkọ tó máa ń pè tẹ́ pé gbogbo oníṣẹ́ wọn ti máa wà nú ẹ̀, tẹ́ máa fẹ́ lo spanner 8, spanner 12, wọ́n fẹ́ lo plier, wọ́n fẹ́ lo kinní kan, wọ́n fẹ́ lo everything ti wà nú box yẹn. Ẹ̀hẹ́n, work box, ẹ̀hẹ́n, ó ti wà ń bẹ̀. So wọ́n máa tool box, yes, tool box ó ti wà ń bẹ̀. Wọ́n máa mú, so gbogbo ẹ̀ ti wà ń bẹ̀. So eléyìí ni tool box wa. A máa favourite gbogbo iṣẹ́ tá a nílò. A ní láti lọ máa wá ń bí mọ́. Láti lọ máa wá ń bí, ó wà time consuming, ó ń gbà wá ní àkókò. A gbọ́dọ̀ wá bá a ṣe máa ṣe kan tá à ń ṣe nínú trading gẹ́gẹ́ bí ọ̀nà tó máa rọrùn, tó máa fast fún wa, gẹ́gẹ́ bí táyára bí àṣà. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, a ti favourite ẹ̀. Tẹ́ bá rí bí náà, eléyìí ni brush pen wa, a lè favourite ẹ̀. Ṣẹ̀rí, tí máa fẹ́ ya kan báyìí, mi ní láti máa wá síbi pé mo fẹ́ yà kan, mo ṣe máa mú bí. No, màá kàn wá síbi, màá kàn mú bí lé òkè. Òun ní bí a fẹ́ ya bí báyìí. Ṣẹ́rí, mo ti ya bí, mo fẹ́ ya bí, mo ti ya, mo fẹ́ ya ilé, mo ti ya. Ṣẹ́rí bẹ́ẹ̀ mo ṣe ń yà. Now, tí máa fẹ́ lo ilé tó tóbi ju ilé lọ, tó tóbi ju marker yìí náà, mo lè highlight ẹ̀ lábẹ́ bí náà. Mo highlight ẹ̀. Ṣẹ́rí, eléyìí máa tóbi gan. Ẹ máa rí, ó tóbi ju first one yìí. Ṣẹ́rí, a lè change colour ẹ̀. Ẹ máa rí pé tí máa ti yà kan síbi, máa rí pé ó gbé option kan jáde ní orí bí. Ẹ kì í try padà kẹ́ lè rí kan tí mò ń sọ. Now, òun ní tí máa mú pen báyìí, tí máa yà bẹ́lẹ̀ yìí, ẹ máa rí, òun ní mo ti yà. Ẹ máa rí pé kò fi bẹ́ẹ̀ show dáadáa. Now, àwọn lọ sábẹ́ settings bí, àtẹ settings yẹn bí. Ṣẹ́rí, line yẹn, òun ní visibility yẹn, a lè increase ẹ̀, a lè increase kìíní. Tẹ́ bá tẹ line mọ́lẹ̀, ẹ lè increase kó show dáadáa. Ṣẹ́rí bóyá red, ṣẹ́rí bẹ́ẹ̀, ẹ lè jẹ́ kó reduce, ẹ lè yẹ kó tick dáadáa, kó show dáadáa. Ṣẹ́rí, so bí ó ṣe wà nìyẹn. Tẹ́ bá fẹ́ yọ kúrò, ẹ tó ra tẹ̀bílẹ̀, ẹ ra tẹ delete lórí keyboard yín, tàbí kẹ́ tẹ icon tó wà níbí, delete. Ṣẹ́rí, eléyìí náà, tẹ́ bá like colour tó wà níbí náà, ẹ lè change colour yẹn. Kí lẹ máa ṣe? Option tó jáde níbí lẹ máa tẹ̀. Ẹ tẹ option tó wà níbí, ẹ lè change ẹ̀ sí black. Ṣẹ́rí bẹ́ẹ̀, ẹ lè change ẹ̀ sí black, ẹ change colour yẹn. Tí ó bá tóbi dáadáa tẹ́yìn lọ́rùn, ẹ lọ sọ́nà line tool width, ẹ ṣe kí ni? Ẹ change ẹ̀ sí 4. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Tẹ́ bá fẹ́ delete ẹ̀, ẹ tẹ́lẹ̀, ẹ fi delete ẹ̀. So bó ṣe wà nìyẹn. Ṣẹ́rí, tí máa lò báyìí, ṣẹ́rí, ó tick. Tí máa fẹ́ lò lè báyìí, ṣẹ́rí mo ṣe lò. Tí máa fẹ́ yọ kúrò, mo kàn lè tẹ undo, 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 undo. Ṣẹ́rí, tí máa fẹ́ dá padà síbẹ̀, redo, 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 redo. Ṣẹ́rí, so ẹ try kẹ́ fọkànbalẹ̀ kẹ́ wo fídíò yìí, ó easy. Now, tẹ bá fẹ́ add àwọn more things tẹ fẹ́ máa nílò, ẹ máa kí ni? Ẹ lọ favourite ẹ. Bí a fẹ́ máa lo arrow bí path tool, ẹ favourite ẹ, òun ní. Bí a rectangle tá máa lò tẹ máa mark yẹn, òun ní, ẹ favourite ẹ. Rectangle tool tá máa lò yẹn ní. Ṣẹ́rí, tí máa ṣe bí ilé, ṣẹ́rí, ṣẹ́rí mo ti fà á. Ṣẹ́rí, tí máa fà á ìsàlẹ̀ báyìí, ṣẹ́rí, tí máa gbé wá bí ilé, ṣẹ́rí. So ẹ lè máa fi máa mark àwọn nǹkan tá a bá ṣe ń tẹ̀síwájú ní abẹ́ market structure. Ṣẹ́rí, mo fi kí ni? Mo fa ibi gẹ́gẹ́ bí support. Now, colour tó wà níbi tí màá like colour, bí àwa tá ń lo kíní à like colour tó wà níbi àwọn colour, èmi ò like ẹ̀. Ẹ click lórí ẹ̀, lọ sọ́dà settings yín bí, òun ni. Ẹ rí border, bí blue lẹ fẹ́ lò, ẹ sì yẹ border yẹn sí blue. Colour inú ẹ̀ gangan gangan, background ẹ̀ ní, ẹ sì yẹ sí blue. Ṣe rí? Tẹ́.
Ẹ bá yẹ kó thick dára, kó jẹ́ deep blue. Ṣẹ́ rí, tó bá deep jù, kò dáa, because tó bá deep jù, ó máa bo price yín. So ẹ sọ pé kò deep jù, so that kò ní bo price yín mọ́lẹ̀. Ẹ ra click lórí ẹ̀, ẹ click lórí ẹ̀ lọ́sọ̀dà bíbí fill ẹ̀, ẹ ra reduce thickness ẹ̀. Ṣẹ́ rí bẹ́ẹ̀ yẹn? Tẹ́ bá fẹ́ kí ó ní colour line níta, ẹ ra ṣe kókè o, ẹ reduce ẹ̀. Ṣẹ́ rí, níta kò sí colour line mọ́. Tí eléyìí bá blue jù, ẹ lọ sọ́nà fill bar, ìyẹn bucket wọ́n yà sí bí ìyẹn fill colour nìyẹn. Ṣẹ́ rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. So now, tẹ́ bá ti lo irinṣẹ́ yẹn bó ṣe wà báyìí, á máa fún yín, á máa jáde gẹ́gẹ́ bí ẹ ṣe set ẹ̀. Ṣẹ́ rí bí ó ṣe wà nìyẹn. Now, ẹ lè lérò kókè o, ah, òkè ń bí yìí o, resistance ní o, jẹ́ kí n fà abẹ́lé yìí o, resistance ní o. Ẹ ti fà bẹ́ẹ̀. Ṣẹ́ rí? So bí ó ṣe wà nìyẹn. Now, bí a ṣe ń favorite àwọn irinṣẹ́ wa ni. Náà tẹ́ bá rí pé òkè o, bóyá ẹ ti ya oríṣiríṣi kan sórí chart yín, ẹ ti ya gbogbo ẹ̀ lọ, ẹ wá wò pé à kò tẹ́ ya yóò ti pọ̀ jù, ẹ tẹ̀ fẹ́ yọ kúrò, ẹ ti ya oríṣiríṣi kan, ẹ fẹ́ yọ gbogbo ẹ̀ kúrò, ẹ kàn gbé cursor yín wá sí apá òsì níbi bíi, ẹ tẹ waste bin icon yìí, á bì lọ yín pé ṣé kò ń yọ gbogbo kan tẹ yà ẹ ní. Bẹ́ẹ̀ ni. Tó bá yẹ pé indicator lẹ fẹ́ kó yọ, ẹ yọ, but a ti yọ indicator wa, kò sí indicator, a lo indicator rádà, a ti yọ, kò sí. Ẹ̀rí bó sọ fún wa pé indicator is zero. Ó wá ní gbogbo kan tá a yà síbí pé márùn ni, tàbá dẹ̀ka náà márùn ni, one, two, three, four, five. Ṣẹ́ rí, ó ní five ní ṣe gbogbo ẹ̀ lẹ fẹ́ yọ? Bẹ́ẹ̀ ni, remove, ó ti yọ gbogbo ẹ̀ nìyẹn. Ṣẹ́ rí? So simple as that. Now, ẹ wá rí àwọn ìlà tó wà gbọ́rọ̀gbọ́rọ̀ wọ̀nyí, vertical àti horizontal yìí, ẹ lè yọ kúrò náà. Kí lẹ máa ṣe? Ẹ right click lórí screen yín, ẹ lọ sọ́ndà settings, ẹ lọ sọ́ndà scales and lines, scales, ẹ lọ sọ́ndà canvas la máa lọ. Ní abẹ́ canvas yìí, a rí grid lines, vertical and horizontal. A lè sọ pé ní a fẹ́ kó show, a reduce opacity ẹ̀. Ṣẹ́ rí, tá bá reduce opacity náà, ṣẹ́ rí, ṣe pé gbogbo colour yẹn ti lọ. Ẹ tẹ OK. Ṣẹ́ rí pé àní line ìlà gbọ̀rọ̀gbọ̀ lórí chart wa mọ́? Ṣẹ́ rí bẹ́ẹ̀ yẹn náà? Ṣẹ́ rí pé class chart clean báyìí? Tá bá fẹ́ ṣe analysis báyìí, a lè sọ pé okay o, apá òkè bí yìí o, okay, resistance wa ní o, àmàmà kẹ̀bí lókè, resistance ní, resistance ní o, okay, ní apá ìsàlẹ̀ o, support mi ní o, support mi ní o. Ṣẹ́ rí bẹ́ẹ̀ yẹn? Okay o. Náà ọjà yìí ń ṣe kí ni? Ó ń lọ sí òkè. Àtọ́jà yìí ń lọ bí léyìí, ó ń lọ bí léyìí, bullish, bearish, bullish, bearish, bullish, ó wá wá sí bearish, ó tún lọ sí bullish padà, ó tún lọ sí bullish padà, ó wá sí bearish. Ṣe pé àwọn irinṣẹ́ ńlá fi ń ṣàtúpalẹ̀ nínú chart wa? Bóyá a fẹ́ fa là ní trend line, la máa lòkè o. A fẹ́ fa trend line wa, wà á wò pókè o, trend line afẹ́fẹ́ láti bí yìí o, a fẹ́ ká fàbẹ́lẹ̀ à trend line wa ní òṣèré. So àwọn irinṣẹ́ wọ̀nyẹn àti favorite ẹ̀ síbẹ̀ already. So àwọn irinṣẹ́ tá a bá nílò, a máa favorite ẹ̀. Tá a bá fẹ́ test ní, tá a bá fẹ́ kọ̀ọ̀kan náà sórí chart wa náà, a lè favorite text tool wa. Òní bí a fẹ́ kọ orúkọ wa, Babátúndé, a lè kọ sí orí chart wa. Ṣẹ́rí, ṣẹ́rí káàkiri. A lè change colour ẹ̀, á tẹ̀ mọ́lẹ̀ àtàbẹ̀ settings bí colour tó wà ń bí I like, a fẹ́ gbé sí black, a fẹ́ kó tóbi sí, ó ti kéré jù, a gbé lọ sí 40, àtẹ OK. Ṣẹ́rí, Babátúndé ti tóbi. Bóyá a fẹ́ kí a ní colour ní abẹ́ Babátúndé yẹn, àtẹ settings wa náà, àtẹ settings tó wà ń bí náà, a sọ pé okay o, kó bá fill background colour ẹ̀. Then bóyá a fẹ́ kó jẹ́ red ní red. Ṣẹ́rí, ó ti jẹ́ red. Bóyá I like background colour yẹn, a lè change colour ń bí, ká gbé sí bí green, ká gbé sí bí black, ká gbé sí anything tó bá wù wá. So bó ṣe wà nìyẹn. So àwọn kinní wọ̀nyí ó easy, kò ní ra. Ṣẹ́rí, ẹ fọkànbalẹ̀ kẹ́ wo fídíò yìí. Tẹ́ bá draw tán, tó yẹ pé ẹ fẹ́ jẹ́ kí àwọn kan tẹ́ draw, tẹ́ fẹ́ kó ẹ máa ṣe mistake, ẹ máa tamper pẹ̀lú ẹ̀, bóyá ẹ draw kan bí léyìí, bóyá ẹ ti draw àwọn kan lóríṣiríṣi bí léyìí, bóyá ìgbà tẹ́ wá ń ṣe analysis, ẹ wá lọ ṣe mistake gbé kúrò, ẹ fẹ́ kí ó kó kúrò, ẹ lè lock àwọn kan tẹ́ bá ṣe. Ẹ lọ sábẹ́, ẹ lọ sí apá òsì yín bí, ẹ lọ tẹ lock key tó wà ń bí, padlock key tó wà ń bí, ẹ lock all drawings. Tẹ́ bá lock ẹ̀ bí léyìí, tẹ́ bá tẹ kíní báyìí, pé kò ní move mọ́. Ṣẹ̀rí báyìí pé kò move mọ́? Ṣẹ̀rí, kò move mọ́. But tí n bá tẹ̀ kúrò báyìí, tí n bá lọ tẹ̀, tí n bá gbé, ẹ̀rí pé máa move. But tí n bá lọ lock ẹ̀ báyìí, tí mo lock ẹ̀, tí n bá tẹ̀, kí ló ṣe? Kò move mọ́. Tí n bá tún tẹ̀ kúrò, kí n máa ṣe? Tí n bá fọwọ́ kàn, kí lá ṣe? Á move. Ìdí tí ò fi move ni pé mo ti lock ẹ̀, but tí n bá unlock ẹ̀, màá lè move ẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ now? Ṣe tí wàá rí i pé tá a bá ń draw lọ, ẹ máa rí i pé mo ṣẹ̀ lọ mú drawings ìbílẹ̀ yìí. Bóyá mo fẹ́ bóyá mo ẹ̀ ká undo ẹ̀. Bóyá mo fẹ́ tẹ trend line, bóyá trend line ìbílẹ̀ yìí, tí ma fẹ́ continue, màá tún wá lọ mú nísàlẹ̀, màá tún wá yọ yàbílẹ̀. Tí ma fẹ́ continue, màá tún wá lọ mú, màá tún yàbílẹ̀ yìí. Tá a bá fẹ́ rúkan bẹ́yẹn, nǹkan tá a máa ṣe ni pé à á lọ tẹ drawing wa kó wà lock mode, keep drawing. Tá a bá tẹ lé báyìí, máa rí i pé tí máa ń ya trend line lọ bí léyìí, ṣe pé mi lọ ìsàlẹ̀ lọ mú mọ́, màá kàn máa tẹ escape ni. Ṣe rí escape? Màá kàn máa tẹ̀ lórí keyboard mi. Ṣe pé mi lọ sísàlẹ̀, escape mo kàn ń tẹ̀. Ṣe rí? Má yàtọ̀, màá tún tẹ escape. Má tún yàtọ̀, màá tún tẹ escape.
Tí má ti yà tán, màá tún tẹ escape. Tí má ti yà tán, màá tún tẹ escape. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. But tí n bá tẹ drawing mode yìí mọ́lẹ̀, anytime tí má ti fẹ́ ya trend line mi, màá lọ máa mú ní afresh. Ṣẹ́rí, mi ò lè draw mọ́, ó ti expire. Màá ṣẹ̀ tí wá lọ mú ni, màá tún wá yà. So tá a bá ń draw lọ nígbà míì, tá a bá fẹ́ kíṣẹ́ wa fast, a lè lock drawing mode wa on, but nígbà míì ó lè máa stress wa, a lè unlock ẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. Náà nígbà míì tá a bá ń draw, bóyá a fẹ́ draw bẹ́lẹ̀ yìí, bí a fẹ́ draw bẹ́lẹ̀, a rí pé kíní kò súnmọ́ òkè dáadáa, a lè lo magnet mode tó yẹ pé ó máa help wa láti jẹ́ kí drawing wa kó wà níbi tó yẹ kó wà. Ìyẹn ni magnet mode tó wà níbí. Tá a bá tẹ magnet mode yìí mọ́lẹ̀, ẹni tá a bá ń draw, ó máa help wa láti jẹ́ kó wà níbi tó yẹ kó wà. Bóyá a fẹ́ kó wà níbí ni, instead máa fi gbọ́ sókè, automatically ó máa bá tap ẹ̀ síbẹ̀. So ó máa jẹ́ kí drawing wa kó tún wà easier, tàbí kó tá a bá ń ṣe kó wà easier. Ṣe bó ṣe ń fluctuate, ó ń trap àwọn level tó bí jẹ́ pé ó possible pé mo fẹ́ mark. Ṣe rí? So ìyẹn ni magnet mode, but èmi ò kí ń lò ó tèmi, but tó bá wù yẹn lè máa lò. So tá a bá fẹ́ zoom in and zoom out, ọwọ́ wa méjì yìí, kí la máa ṣe? A máa fi sórí cursor wa, à á ṣe belé ìsàlẹ̀, ọ̀ká ṣe belé sí òkè ní orí cursor wa. Ẹ máa wò ó, tí má ṣe belé ìkílẹ̀ rí, ó ń tóbi sí. Tí má gbé lọ sí òkè, ó ń wá sí ìsàlẹ̀, ó ń zoom out. So tí má gbé lọ sí òkè belé yìí, tí mo gbọ́ méjì sórí cursor mi belé, tí mo ṣe belé yìí, tí mo sún lọ síwájú belé yìí, a máa kéré. But tí má fà wá sísàlẹ̀ belé, a máa fẹ́ tóbi. But tí má ṣe belé lọ sí apá òkè, a máa kéré sí. Ṣẹ́rí? Tí má fà á ìsàlẹ̀, ó ń tóbi sí. Tí má fà lọ sí bí, ṣẹ́rí? So bí ó ṣe wà nìyẹn. So kò nira náà. Àwọn tàbá wò pé à kíní yìí ó máa nira, pé mi ò mọ̀ bó ṣe máa ń fa cursor lórí mouse, ẹ gbé cursor yín wá sí orí plus wà níbí, kẹtẹ̀bílẹ̀ yìí, á bá yín zoom ẹ̀ out. Ṣẹ́rí? Ṣẹ́rí bóyá zoom in? Bá fẹ́ tẹ minus bí, ẹ tẹ minus bí. Bá fẹ́ tẹ plus, ẹ tẹ plus. Bí bá fẹ́ kó zoom, ẹ ṣe belé, á gbé jáde. But tẹ́ bá fẹ́ rúkan bẹ́ẹ̀ náà, ẹ má gbàgbé kan tí mo sọ lẹ́kan wípé àwa tá a bá ń tí mo sọ fún yín lábẹ́ settings pé tá a bá lọ sọ́nà settings, tá a bá tẹ̀ ń bí pé navigation yìí, pé ká gbé sí always invisible, ìyẹn lábẹ́ canvas. Tẹ́ bá lọ gbé sí visible on mouse over, tẹ́ bá tẹ OK, option àti zoom in máa nísàlẹ̀ fún yín. Ṣẹ́rí? Ẹ lè zoom nísàlẹ̀ bẹ́lẹ̀, ẹ lè zoom sí òkè, but èmi ò nílò ẹ̀. Ṣẹ́rí? Ṣẹ́rí? Ẹ bá tẹ plus, ẹ máa zoom in, zoom out. But gbàmí tẹ́ bá fẹ́ fún àpẹẹrẹ, tẹ́ ká sọ pé bóyá ó wà mí báyìí, ok, ẹ ká ṣe ọ̀kan bí mo fẹ́ practice kankan fún yín. Bí a máa fẹ́ yà ọ̀kan bí, ṣe pé ó ń dí mi lọ́wọ́, ṣe pé ó ń dí mi lọ́wọ́, bí a mo fẹ́ yà ọ̀kan bí ó ń dí mi lọ́wọ́, ṣe fi mi lè rí a. So ìdí tí mi fi máa fi ń gbé sórí, tí mi fi ń gbé kíní síbẹ̀ nìyẹn. So àkọlọ tẹ settings, àgbé kúrò ní visible navigation yẹn, àgbé sóò sí always invisible. So tẹ́ bá fẹ́ zoom in, ọwọ́ yín méjì, ẹ gbé mọ́lẹ̀ sórí keypad yín, ẹ máa sún lọ sí òkè, sún wá sí ìsàlẹ̀ bẹ́lẹ̀, ẹ sún belé yìí, ọwọ́ yín méjì belé bíi scissors, ẹ gbé sórí trackpad yín, ẹ máa sún belé yìí, ẹ máa ṣe belé yìí, a máa gbé. Tẹ́ bá sún sókè bí ṣe igbó kéré, tẹ́ bá fà á ìsàlẹ̀, ó tóbi. Tẹ́ bá fà lọ sí òkè, ṣe bẹ́ẹ̀. So bó ṣe wà ní, ó simple. Ẹ̀ ń ṣáà máa ṣe belé yìí, eré ọwọ́ ni, ó simple. So tẹ́ bá rí pé chart yín kò dúró dáadáa sórí chart yín, candlestick yín yóò dúró dáadáa, ẹ bá wọn ṣàkíyèsí pé kí ni yóò dúró dáadáa mọ́, kí ló ń ṣẹlẹ̀, lẹ́ máa ṣe, ẹ gbé cursor yín lọ sí apá ọ̀tún níbi price scale yín, ẹ gbé wá sísàlẹ̀, ẹ rí A kan tí wọ́n yà síbí ní orí auto fit. Auto fit yẹn lẹ́ máa tẹ̀. Tẹ́ bá yẹ tẹ auto fit yẹn, á gbé chart yín, á fit ẹ̀ sójú screen dáadáa. Ẹ jọ̀ọ́, how many minutes ní kíláàsì wa kù? How many minutes la ní left? How many minutes? How many minutes la ní left? So bí a ṣe ń lo kinní ní fún àpẹẹrẹ, tá a bá ń ṣe analysis lọ, Tá a bá lọ, ok, tá a bá ṣe mistake, tá a kàn lọ tẹ ibi, tá drag price scale wá sí òkè tàbí sí ìsàlẹ̀, ẹ máa rí pé kinní yẹn kò wá auto fit sórí chart wa mọ́.
Under a minute.
Bóyá ṣe analysis lọ, bóyá ṣe analysis lọ, a kàn lọ ṣe mistake, a kàn lọ tẹ bíbí eléyìí, ẹ rí pé kinní yẹn ò fit mọ́. A kàn gbé cursor wa lọ sí apá ọ̀tún, àtẹ auto, á fit price yẹn sórí scale, sórí chart wa. Log tó wà ń bí, ẹ nílò ẹ, logarithm scale or just normal linear scale. So bí ó ṣe wà ní. So ẹ try pẹ̀lú fídíò yìí. Tẹ bá ní ìṣòro nínú next class, ẹ kí n mọ̀ so that a lè treat ẹ papọ̀. Tí ìṣòro bá wà tàbí ó ní àwọn kan tẹ́ ṣe mistake tàbí tí ò yé yín, nínú next class, a jọ máa treat ẹ papọ̀, because now àwa máa lo TradingView láti máa ṣe analysis wa. A ti parí candlestick, a ti parí buy limit, sell limit, sell stop, buy stop. Àtàbà tí mo buy stop, sell limit, ẹ ká lọ fídíò yẹn, ẹ lọ fídíò yẹn. Now TradingView la fẹ́ máa lò báyìí. Analysis àwa ti parí ní orí TradingView, Àwa lọ máa execute ẹ̀ ní orí MetaTrader. Bí ó ṣe wà nìyẹn báyìí. So àti MetaTrader lọ nìyẹn o. And then after this class, màá tún send fídíò míì tí a ṣe ní orí TradingView bí ọdún kan sẹ́yìn, tí mo ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bá ṣe ń lo TradingView náà. Ẹ̀ tún wo fídíò yẹn pẹ̀lú ẹ̀mọ́ ilé tí mo máa fún yín ní tá bá parí kíláàsì yìí. Tí ìbéèrè bá wà, ẹ ní nọ́mbà mi dání, ẹ ní personal Telegram account mi, ẹ chat mi. Àwa tá jẹ́ VIP student, àwa tá à ń ṣe VIP student, ẹ ní access àti contact mi o. So +2349060201255. Tẹ́ bá fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lè chat wa up. Fídíò yẹn lè rí àǹfààní láti wò, free ni, but ó ní àwọn kan tó yẹ pé ẹ ní àǹfààní láti wò, tó yẹ pé àwọn VIP student wa nìkan ni wọ́n ní àǹfààní sí láti máa wò. Ẹ ṣé. So ṣé ìbéèrè wà ọ̀tọ̀ àánú class? A sì máa revise ẹ̀ next class. Introductory ní. Ẹ ṣé.